Kùtùkùtù fẹnu họra. Ọ̀lẹ abẹ́nú nọpọ̀yìn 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 nọpọ̀yìn.
Títa ríro là ń kọlà, tó bá jiná tán ló ń dòge.
Jiná tán ló ń dòge.
Aláǹtẹ̀tẹ̀ òjì ní kùtùkùtù fẹnu ọ̀ra.
Abẹ́ orí.
Ọ̀lẹ abẹ́nú nọpọ̀yìn nọpọ̀yìn.
Dátọ́rọ́ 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 dá. Díẹ̀díẹ̀ níṣẹ́ ń sá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ níṣẹ́ ń wọlé. Ẹlẹ́dẹ̀ òmẹ̀yẹ ẹni à ń bọ́ ò mọ̀ pé yàn ń mú. Adébíyẹyìn má ṣí o, àgbà ọ̀lẹ. A kì í wà nínú ìṣẹ́ kápá erin tọrọ ò wá ṣẹ́ṣe.
Ẹ rà sà. Ah, rárá sà, mo ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe exactly bẹ́ẹ̀.
All right,
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run gan ni sà o. Èṣù lágbára ni sà, bọ̀ kò ní gbàlà.
Wá ṣẹ́ṣe.
Díẹ̀ báyìí ló kù báyìí kí n miss time yẹn. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo jí exactly sí time. Ìkíní yẹn kàn sọ mí ni pé yá dìde. Mo dẹ̀ dìde, mo lọ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe yẹn ni sà.
Agbára ọ̀tá ò ní ṣe lórí wa. Gbogbo nǹkan tá à ń gbà fún, tá à ń ṣe fún, á yọrí sí rere lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á dá yín sí. Ẹ ò ní wá burú.
Àmín Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ all right, ẹ ṣé, mo dúpẹ́ sà. Èmi náà tún pè yín later sà.
Agúnṣu lódó tó dẹ́kọ́ àlọ́ papọ̀ ẹni òṣìṣẹ́ olówó lọ́wọ́ àgbà lọ́wọ́ Mary àgbà ọ̀lẹ wá ṣẹ̀ṣẹ̀.
All right, take care.
Wá ṣẹ̀ṣẹ̀. Ìpínlẹ̀ ìpínlẹ̀ méje.
I love you too, baby.
Baby, báwo ìgbọ́n mo máa rí ẹ báyìí láti gba nǹkan tó promise me now. You know I love you so much. And I can't trade you for anything. All right. Go take care.
Oh, fine. Kí ni? So, ẹlòmíì ló ń sọ gbogbo I love you. Mo ṣáà rí pé ah ah, no wonder mo rí pé oríkì yẹn kò ń ṣàwọn oríkì tó máa ń kí mi. Ah, ó ti dà. So obìnrin mi ló sọ I love you fún lórí fóònù.
Wọ́n mọ bọ́ọ̀lù ẹnu dán fún yẹn kún ṣàdúgbò ẹ̀ ló ń lọ. Ah, kí ló ń ṣe ẹ́? Àwọn fẹ́ máa fi Ṣàngó wé Ṣàngó, kò jọra wọn. Ṣùgbọ́n ẹni tí mo pè ọ̀tọ̀ láyé ẹ̀, ọ̀tọ̀ láyé tiẹ̀ náà. Ṣọ́ àlàyé. Ah, so o wọ expect mi àwọn pé I love you, I love you pẹ̀lú bí tí mo ti meet ẹ. Àwọn yẹ kí gbogbo ẹnu báyìí sọ̀rọ̀ náà, ó yẹ kó ti yẹ.
Ládùúgbò gbogbo level tí mo gbé ẹ sí látàlẹ́ àná mọ́júmọ́. So o lè máa sọ fúnbìnrin mi pé o love ẹ. Fine, I'm going.
Ọkọ mi, kí ló ṣe é tó wá fajúro báyìí náà?
Ṣé kò tó bá ti bèrè question ó máa look stupid lójú mi.
Baby, kí ló
No, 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 no. Don't just talk to me that way.
Why now?
I've been here since. Ó lè ṣe mí ní pé òun kan tó ń ṣẹlẹ̀. Why you like this?
Ọkọ mi.
Kí ló tó kí n observe nǹkan tó ń ṣẹlẹ̀ tó yẹ pé oh, why are you like this? Ṣé tó ní pé mo nífẹ̀ẹ́ láti inú ọkàn mi wá? In fact, ibi tí ìfẹ́ wà ní ọkàn mi tó, tíyá mi bá sick, tó ní pé ọlọ́jọ́ ti fẹ́ dé, tí wọ́n sick, tó ní pé ọlọ́jọ́ ti fẹ́ dé, tó bá ní wípé nǹkan tí màá fi wò yín sàn, èèyàn kan péré ni mo lè wòsàn nínú ẹ̀yin méjèèjì, ìwọ ni màá mú.
Oh, I know you love me so much.
You know I love you. Dẹ̀gbẹ́ tó wá ṣe bẹ́ẹ̀ ni pé mi ò jámọ́ kankan nínú ayé ẹ̀.
Kí ló rí ọkọ mi? Kí ló ń ṣe ẹ́? Báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé nǹkan ń ṣe é tó bá sọ fún mi? Bóyá internal problem ló ní, mi lè rí yẹn. Ọkọ mi, Ọlọ́run, mi lè rí.
O fẹ́ mọ̀ pé o fẹ́ kí n fún ẹ reason tó fi kọ bẹ̀rẹ̀ sí I will show you.
Ó yá. Okay.
Now, last week, eyelashes to fix short one.
Okay.
Last week again, irun tó ṣe irun dúdú ni. Then last week yẹn, o fix èékánná. Èmi máa ń wú ẹ láti irun orí dé èékánná ẹsẹ̀. That's to show you how much I love you.
Okay.
Everything I see about you, ó máa ń wá sí mi lọ́pọ̀lọpọ̀ because mo nífẹ̀ẹ́ tọkàntọkàn. But you don't notice anything about me because to you, you think I'm useless.
Ah, ọkọ mi, tó bá pé kí n notice ni mo notice.
Kí ló notice?
Ọ̀rọ̀ tó wá ń bí ẹnu nìyẹn. Wo irun àyẹ́ tẹ́lẹ̀ ibi ìlódé ó ti ga sókè wá.
Do you think I'm here to joke? Kí ló tó you do? Why you doing this? Ṣé o tó wá ṣàwádà bíbá yìí ni?
Mi ì ṣeré.
Ẹ ló ń ṣe now.
Oya, what's the problem? Eh?
Why? Okay. Báwo ni mo ṣe.
Ṣe máa ní ẹni tí mò ń fẹ́.
Okay.
Tọ́lọ́run dẹ̀ gbé lọ́wọ́ sókè níwọ̀nba.
Okay.
Kí n wá ní ìṣòro common 300,000.
Ha.
Kí n má lè get ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ah.
How does that sound to you?
Ọkọ mi, ọkọ mi, má máa sọ̀rọ̀ báyìí. ₦300,000 ló fi common síwájú ẹ̀. Ṣé o máa dúró iṣẹ́ téèyàn máa ṣe láyè kó tó lè tó 300,000?
Tó wọ́n sọ fún mi pé mi ò ní òrí, mi ò níṣẹ́ lọ́wọ́ nìyẹn o.
Mo mọ̀ pé tó bá yẹ pé common ni, as in ó máa common, everybody máa ní, but kò common ni. Ó dáa, mo ò ní 300,000. Iṣẹ́ kí ni jérò mi gan ṣe?
Èló ló ní?
Mo lè fún 200,000.
200 yẹn kéré o. Bí a kò fi 20 lé lórí kí n fi yẹn ṣe àwọn nǹkan kan. Màá mọ̀ pé mo fẹ́ lọ deposit 200, then 20 yẹn màá fi ṣe àwọn small small things.
Ọkọ mi, 235,000 20 kọ́bọ̀ òun ló wọlé fún mi lóṣù yìí. Tí n bá fún wọn ní 220, ṣé kí n lanu sátẹ́gùn ni?
Ah, for you to know how much I love you.
Ẹ́. Okay.
Tí bá ti ronú ìfẹ́ tí mo ní sí ẹ.
Mo máa pa ẹ́ lẹ́kún.
Wàá pa mí lẹ́kún.
Ha, ìfẹ́ tó korò ni.
Sometimes I feel weak.
Ha.
Báwo lọkùnrin ṣe máa nífẹ̀ẹ́ obìnrin báyìí? Ṣùwárí.
Okay.
Torí ọlá ìfẹ́ tí mo ní sí ẹ.
Okay.
Ìwọ fún mi ní 200 yẹn, kó lo 35.
O ṣé ọkọ mi, á dà fún ẹ. Ṣé wàá padà wá gbà ni?
Ah, má jẹ́ kí n padà wá bébí. Jẹ́ kó ṣe mo lákàntì lọ́wọ́.
Mo fẹ́ gbà lójú ẹsẹ̀. Ó rí. Ó dẹ̀ máa sọ pé bóyá mo ò nífẹ̀ẹ́. Ọ̀rọ̀ ayé ẹ̀kẹ́ ló máa ń mú ní àyà mi ni. Wàá rí àláti ẹ̀ ń sìn yìí.
Pé tí wọn náà dá mi báyìí tó dá mi ní ẹ tó ní weak mind. I just fall in love stupidly. I don't know why I in love with you.
Ah, gbogbo yẹn ṣe ń touch heart mi.
No, mo mi lẹ́ẹ̀pọ́n náà ṣe dá mi.
Ó yẹ kó ti wọlé bẹ́ẹ̀, má sunkún mọ́. Mo mọ̀ pé weak, you are a weaker vessel. Ṣó ti wọlé?
Ah, baby.
Tí máa wọlé.
Ó ti wọlé.
Ṣínú ẹ ti dùn sí.
I love you so much.
Ṣínú ẹ ti dùn.
Máa tọ́jú ẹ̀ pọ̀ baby, baby. Jẹ́ kí n tètè máa lọ.
Má lọ.
Jẹ́ kí n máa No, baby, baby, baby.
Má o ti gba 200,000.
Kó lè dá ní torí àti tí bá ti wá sílé ìkówó yẹn, máa tọ́jú ẹ̀ bàjẹ́.
Títí má ṣe báyìí.
Má sì tọ́jú bàjẹ́.
Every end of the month ló máa ń wá bó ṣe máa ń lọ rè.
Kọlà tó bá jiná tán ló ń doge. Jiná tán ló ń doge. Aláǹtẹ̀tẹ̀ òjì ní kùtùkùtù fẹ́nu ọ̀ra.
Abẹ́ orí.
Ọ̀lẹ.
Àǹtí mi.
Báwo ni?
Wà ókè.
Pẹ̀lẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ah ah, ó di tírátíra.
Ó máa fún ilé Nìkẹ́.
Ẹ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́ni kí n máa make up.
Orí kò sí tẹ̀, ó fine gan. Kí ló bá mi rà bọ̀?
Ẹ́ àbí kí ni màá gbà tí n bá ti ń lọ? Èmi ò bá yàn kankan bọ̀. Wọ́n mi ní kínkín, wọ́n ní kí ló dé tí ẹ sọ pé máa wá tẹ́ wà.
Mo máa wá.
Máa wá. Mọ́mì ní nígbà tẹ́ ẹ̀ ti wá, kémi wá fún ara mi kí wá gbé àgbo yìí kí n gbé fún yín. Kí ẹ tẹ kọ́kọ́ lójú pọ̀. Wọ́n ní tẹ́ bá ti lò ó, ní kẹ́ lò lálẹ́. Tẹ́ bá ti lò gan kọ́ kẹ́ lò lálẹ́. Tẹ́ bá dẹ̀ ti lò, ẹ̀yin àtọkọ yín wọ́n lẹ gbọ́dọ̀ jọ ní nǹkan papọ̀ pé lẹ́yìn ẹ̀ àyìn Ọlọ́run lógo.
Tí wọ́n sọ pé kò sún irọ́ ni mo pa.
Àǹtí mi, ìwé méje kó sún yín.
Gbogbo tó ti ń gbé wá látọjọ́ ọjọ́ yìí, à ń lọ à ń lọ àrí kankan.
Ó máa máa ṣiṣẹ́ papọ̀ ni, má jẹ́ kó sun yín. Tẹ́lẹ̀ mi tiẹ̀ fẹ́ rábúrò mi o.
Ah, kí ni dẹ̀ máa korò bí wèrè bí wèrè báyìí.
Wàhálà kókì lọ fi rẹ kòkòrò.
Èmi ló ń tọ́.
Kòkòrò.
Ok, so wọ́n sọ pé èmi àtọkọ mi aṣáàgbọ́dọ̀ lu kádẹ.
Ọ̀ bẹ́ẹ̀ pé ẹ tètè pè mí.
Kọ́lọ́ ṣàánú wa.
Àmín.
Kọ́lọ́ jẹ́ ká ṣe lásán.
Àmín ṣe lásán.
Yeah. Wow.
Lóò tí fẹ́ jẹ́ ọkọ̀ náà rí.
Oh, okay. All right. No problem.
That reminds me. Fóònù yẹn ring nígbà tí.
Ta ló pè?
Èmi ò wò ó.
Oh, okay. Ah, ìyàwó mi ló pè ṣá. Hello there.
Oh, okay. Níbo lo wà?
Yeah, mo ṣe wá meeting ni.
Oh, okay.
Àbúrò mi ló wà níbí báyìí sìn yìí. Ó ti ẹ̀gbẹ́ nǹkan ní mọ́mì nìkan gbé fún wa. Padà gbọ́dọ̀ lò lálẹ́ yìí.
Ah, la máa ṣe báyìí o. Ó dà, ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀. Bá mi sọ fún ọ pé ṣíṣe kí n dé bá wọn. Yes. Àmọ́ tó bá pẹ́ àwọn akánjọ́ fẹ́ máa lọ, bá mi wo mọ́tò fún wọn. Èmi àti wọn á ríra later.
Oh, okay. Take care rẹ ṣùgbọ́n.
Yes. Ẹ mo ṣì wà ní meeting ní mílẹ̀ tí mo bá máa ṣe tán sìn. Yes. O ṣé dear, o ṣé dear. I love you too, o ṣé gan ni. Ó dàbọ̀.
Ló wà ní meeting. Wọ́n ní ká fún ẹ lówó mọ́tò.
Ah, mo jẹ́rìí wọn, mo lẹ́ẹ̀kí wọn bí owó iná ni. Àǹtí mi, wíìgì yẹn máa fún mi.
Wíìgì wo? Oh, serious. Máa gba báàgì ẹ̀. Èmi designer ni.
Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ fún mi lówó tí mo fi rà? Ẹ tún máa gbà á. Ok o, ebi ò pa mí.
Ó kí ló máa jẹ?
Ilẹ̀ ló mọ̀ pé ẹni tó pè mí, ìyá mi ló pè náà. Ẹ wojú fóònù.
Yeah, no,
Ẹ kí ni ẹ̀yin obìnrin ẹ parọ́ lójúkojú báyìí lẹ máa ń pa.
àwọn obìnrin kan nìyẹn, mi ò kí ń ṣe é sọ, mi ò wojú fóònù.
Èké, èké, nígbà tí mò ń wojú ẹ. Èké ni.
Mi ò wojú fóònù o.
Dàtọ̀rọ̀ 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 àgbà tí ó dàtọ̀rọ̀ omi ọbẹ̀ ní ó díẹ̀díẹ̀ níṣẹ́ ń sá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ níṣẹ́ ń wọlé.
Ń pẹ́, ń dìjọ̀gbọ̀n. Yàwó yàrá lọ. Ìjókòó yóò kàn pè mí mọ́. Yeah, my dear, mi rò pé yes, èmi kò mọ̀ pé bó ṣe máa fẹ́ lélẹ̀.
Adébíyẹ̀yìn má ṣí o, àgbà ọ̀lẹ.
Ìyá mo ṣe ń dé hotel gan sí. Yes. Ah! Oh. Oh my, oh my. Ah, mo ti gbàgbé, mo ti gbàgbé, mo ti gbàgbé. Ó yé mi. Ó mọ ohun tó máa ṣẹlẹ̀, mọ ohun tó máa ṣẹlẹ̀. Màá máa jíbọ̀ yẹn very early láàárọ̀ ọ̀la. Ẹ̀hẹ́, tó máa lọ sọ́fíìsì. So a lè ṣe owó tá a fẹ́ ṣe yẹn kókó ńlẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Náà ṣe bí mo sọ pé màá jíbọ̀ ni mo yẹ máa jí wálé. Má bínú, má bínú jẹ́ mo fọlọ́ má bínú. Mo forí ìyá ẹ̀ bẹ̀, mo forí bàbá ẹ̀ bẹ̀, mo forí ìwọ fún ara ẹ̀ bẹ̀, má bínú. Yeah. Okay, my love, mo ṣe gan. Ká sùn láyọ̀. All right, dear. Okay. Yeah.
Baby, ṣé èmi ló ń gbé pamọ́ fún ìyàwó ẹ̀ àbí? Like mi ò ṣe mú yangàn.
Gbé ẹ pamọ́ báwo?
Mo ṣáà ń gbọ́ conversation ni.
Ẹ̀mi ò gbé ẹ pamọ́ náà.
Ó wà lára àwọn reasons tí mo fi lọ ṣe oyún tí mo ní fún ẹ recently.
Ẹ́
Yes.
olóyún fún mi lọ́ṣẹ́.
Ẹ mo ṣe ó máa yẹ ìgbà tí mo fi ń pè ẹ́ tó pick call mi.
Ẹ má bàa mi sọ̀rọ̀ yẹn náà, má sọ pé òpè mi gbé. Olóyún fún mi lọ́ṣẹ́.
I called you countless times. Oh, pick call me.
No! No! Má sọ nǹkan, má sọ, má anything.
Ṣé wọ́n pick call mi ni?
Oh, ṣe text.
How would I know your intentions?
Ah!
Mo fẹ́ mọ̀.
Oh, ah! O ti bà mood mi jẹ́, o ti bà mood mi jẹ́ jèrè. Ah!
Mo pè ẹ́ now. Ah ah, I called you. Mo pè ẹ́.
Ìyẹn ò gbọ́ mi sẹ́ kò ń ṣe excuse. Tó bá pè ọ́ tí wọ́n bá gbé, wàá send text. Ṣé màá ní mo rí text message ẹni? Ah! Ah!
Mi ò mọ èrò ọkàn ẹ sí mi. Mi ò dẹ̀ lè máa waste time mi ló jẹ́ kí n ṣẹ́ oyún yẹn. But má bínú.
Oh, bóyá ló mọ reason tó fi ń tẹ̀lé wa pa gan. Torí kò lè lóyún fún mi ní náà. Ṣé o lóyún fún mi sí àbó sọ fún mi? Mo ní mi ò gbà. Àbí o sọ fún mi? Mi ò mọ níwájú ìyàwó mi pé yes, ìyàwó tuntun mo tún fẹ́ eléyìí o.
Báwo ni mo ṣe fẹ́ mọ intentions?
Ṣé òwò sọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọ́n sí mi?
Oh, pick call me now. So it's not my fault, but baby, má bínú.
Ah, má máa sọ pé mi sórí gbogbo òpì kọ́ọ̀lì yìí ó kàn wà wá wíwí ni.
Má bínú. Nǹkan tá máa ṣe lálẹ́ yìí, ó máa di ọmọ. Má worry.
Ṣé wọ́n lọ lọ́hùn ni? Màá ṣe ẹlẹ́ máa dán.
Má worry.
Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń dánmọ̀? Àbí ṣé o mọ ìgbà tí mo ṣe náà ṣe náà ṣe náà kó dé pé olóyún tó lọ ṣe.
Má worry. Ọlọ́run tó ṣe yẹn, òun náà ló tún máa ṣe mí.
Má máa fún mi láyà àwọn ìyá jẹ, má máa fún mi láwọn ìyá jẹ, mi ì fẹ́, mi ì fẹ́. Èmi ni mò ń lose ẹ̀jẹ̀ náà.
Má bínú now, baby.
Àbúrò pé mi lèèyàn tú dànù ni.
Sorry. Má bínú. Má bínú. It's okay.
Ẹ̀jẹ̀ ní náà.
Má bínú now, baby.
Baby, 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 baby.
Come over. Má bínú.
Come over.
No.
Come over. Ṣé a máa sọ ní come over, come over. Ní bá ṣẹlẹ̀ tó ń sìn jẹ́ kí wọ́n gbọ́ wá tó lọ. Wọ́n tún lọ ní kinní kan wà ní ọmọ intention èèyàn, ọmọ intention èèyàn, ọmọ intention èèyàn.
Má worry, kò lè repeat ara ẹ̀ mọ́.
Kọjá àdánwò. Ohun tó mú tálákà ṣògbére ẹkún.
Kí ló ṣe ẹ́? Dá mi lóhùn, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Olówó fowó ṣohun gbogbo tán. Òrówó dọ́là ẹ̀mí ọmọ ìtìjú gbowó.
Kí ni ò ní dé? Kí ni ò ní dé?
Báyé báyé ní ká máa ṣọ́ra.
Kí ló ṣẹlẹ̀ lọ́sàn-án?
Ẹ ò rí o.
Ìgbà tá à ń lówó lọ́wọ́, a sọ pé àwọn owó àti wá rí gbogbo owó yẹn kó jọ báyìí sí. Àti lówó lọ́wọ́ àti wà òkè. Òkè lédè tọ́lọ́run á fojú ọmọ pọ̀ mi. Ibi tọ́mọ kan bá kú yẹ kí wọ́n bí mi ni. Kí ló fà ní gbogbo owó ta ní táàrọ̀ ọmọ fi tán? Nígbà táwọn èèyàn bá pè mí ní àgọ́.
Sorry. Nǹkan tó ń ṣe ẹ́ ń ṣe mí náà. Bóyá ń jẹ́ kí ó pọ̀ jù lára èèyàn ni. Tó bá ti pọ̀ jù lára èèyàn, ó máa ń dá ẹ̀sọ̀ síyàn lára ni. Ṣé pẹ̀lú bó ṣe ń ṣe yìí sìn, báwo gan lóyún fẹ́ dúró lára ẹ̀? Ẹ́ ṣé o mọ̀ pé tí òun bá ti fún rẹ̀ nísinmi tó fẹ́ lọ́kàn balẹ̀, bí wọ́n ṣe ń ṣe gan oyún ò ní dúró sára ẹ̀. Àmì ìdẹ̀rù pé ìyẹn gangan ni nǹkan ta fẹ́ ń sìn. A fẹ́ nǹkan bẹ́ẹ̀. Àbí ṣé o fẹ́ bí ṣe ń lọ síbi iṣẹ́ yẹn kọ́kọ́ mi má balẹ̀ kí n máa pé àkírí lè máa ṣẹlẹ̀ sí ìyàwó mi sìn, kí ló lè láìkìlì kò ṣe é. Bó ṣe ń ro èmi náà ń ro, àmọ́ kò ṣe pé a máa gba ìrẹ̀wẹ̀sì àbí àìsàn láyè. Tèmi náà bá bẹ̀ sí ń ro bẹ́ẹ̀ yẹn, nǹkan tèmi náà ń ṣe ó kàn máa já sí pàbó ni. Ìyẹn ni fẹ́ kí ìwọ náà ṣe, má rò ó jù. Mi ní kó má rò ó, mi sọ kó má rò ó, kò possible, but má rò ó dé bó ṣe ń rò yẹn.
Mú tálákà ṣògbére ẹkún. Ló mú lówó ṣògbére ẹkún o. Olówó
Ṣé wàá nígbà pẹ̀lú ẹ̀? Àbí ṣé o sọ pé tó mò ń lọ kan ni? Mo sọ pé mo travel mi padà wọ́n náà. Sọ kí ló wá ní nǹkan? Mi sọ fún ẹ pé mi fẹ́ mọ́ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ni mo gbọ́ pé wọ́n sọ pé mo sọ bẹ́ẹ̀ ta. Ẹ̀ sọ kí wá ní problem yẹn? Kí ni stress tó ń fún ẹ?
Ká má torí owó sọ̀rọ̀ wá dákúnlẹ̀ bọ̀. Ọlọ́run nìkan lójú nílọ tó lè jù ní ọ̀sánú.
Èmi náà kàn jẹ́ change profession. Kí ló ń jẹ? Mo máa jẹun. Bóyá mi ló dùn látẹ̀kọ̀.
Onírẹ̀lẹ̀ ó sojú
Jẹ́ kó yí bíríbíríbírí kan mí o. Jẹ́ kó yí bíríbíríbírí kan mí o. Jẹ́ kó yí bíríbíríbírí kan mí o. Ooo, kànú Olúwa yí kan mí o. Olúwa o, inú àwẹ̀ bíríbírí, Jésù ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Ọlọ́run o, bá mi o, Olúwa ṣe, Olúwa ṣe, àmì àwẹ̀ yìí ò gbúdọ̀ lọ lófo. Olúwa ní kò jẹ́ ó yí bíríbírí kàn mí. Wọ́n jẹ́ kó yí bíríbírí kàn mí. Jésù ṣàánú, Olúwa jọ̀ọ́, Olúwa ṣàánú, Jésù, Olúwa ṣàánú, Olúwa ṣàánú, Olúwa ṣàánú. Ẹ Olúwa. Báwo ló ṣe ń ṣe báyìí? Báwo ló ń ṣe báyìí? Ṣé fẹ́ gbàdúrà jẹ́ fún mi ni? Tó yẹ kó wọlé kémi àti ẹjọ́ máa gbàdúrà sọ Ọlọ́run. Kí ni?
Ní orúkọ Olúwa máa gbàdúrà.
Ó má ṣe báyìí.
Ṣàmì.
Àmì Jésù. Àmì Jésù. Ah, Jésù.
I'm crazy about you.
Àwọn ètò ìṣe bóyá ká gbàdúrà ni.
Ah, àdúrà yẹn ti gbà.
Èmi ọkọ jẹ́ ká gbàdúrà ni.
Ẹbọ ọpẹ́ lélẹ̀. Ẹbọ ọpẹ́ ni, ẹbọ ọpẹ́ ni, ẹbọ ọpẹ́.
Oh God. Ah, oh, yeah, o ti fọ́ mi lórí. Irúfẹ́ wo rèé, bébí?
Sorry, baby, sorry.
Okay. Jẹ́ ká lọ nulẹ̀. Jẹ́ ká lọ nulẹ̀. Yes, sir. Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. Ah, àwẹ̀ àti àdúrà mi ṣì ń lọ sir. Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. Ọlọ́run gba gbogbo ògo.
Nǹkan tó mú mi pè gangan ni wípé mo rí àwọn àmì kan. Wọ̀ kó ń ṣe nítorí tiyín nìkan. Gbogbo àwọn tí mo yan àwẹ̀ fún ni. Àwa mọ ibi tí ó máa ṣẹ̀ sí. Bí mo ṣe ní kí n pè. Màá dẹ́ bí mo dẹ̀ ṣe pè yín sìn, bí mo ṣe máa pọ̀ wọn tó.
Tó kù ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Àwẹ̀ yẹn ṣáà ń lọ àtàdúrà.
A mú borí èṣù àti àwọn ọmọ ogun rẹ̀. Láyé kò sí nǹkan tó máa yẹ̀sá, ó máa pé gérégé.
Ẹ kò ní rẹ̀yìn, kò ní sú yín. Ọlọ́run á fún yín lókun àtagbára.
Àìfọkàn yín balẹ̀ sà, èṣù ò ní ráyè nínú ayé mi, kò ní ráyè nínú àwẹ̀ yìí. Nǹkan tí mo ṣe ń gbàwẹ̀, Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ sà.
Ẹ Ọlọ́run á gba gbogbo. Níkẹyìn gbogbo àjọ máa rọ́pẹ́ dá.
Yes, ẹ ṣé, mo dúpẹ́ sà. Yes sà.
Borí èṣù Ọlọ́run.
Baby, sórí nísìnyí tó ti wá já àwẹ̀ àti àdúrà mi, nǹkan tó wá bẹ̀rẹ̀, o need láti parí ẹ̀ o. Ó mọ̀ pé mi ò like ológun Indomie dé 5 minutes. O wá need láti rún tapá ti tán ẹ sí báyìí nsìnyí.
Ṣé o mọ ọmọ ni?
Ah. Ah.
Ọmọ ọjà ti bọ̀ sára rẹ̀, ló máa ready fún ẹ pa. Ó máa ṣe é ṣàkàṣàkà.
Jésù, ò jẹ́ Kẹ́mi máa lò.
Máa mú ẹ yánmayànmá.
Ah, oh, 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 ó yá, ó yá, jẹ́ máa lọ nulẹ̀.
Ṣé ti yá ni?
Jẹ́ máa lọ nulẹ̀
Jẹ́ kí n rọra dìde.
Jẹ́ gbé ẹ, má waste time.
Ọjà wà lára mi.
Jẹ́ kí n gbé ẹ jọ, ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, mi gbé.
Yes, Akínàbí dìde.
Ẹ àbúrò bẹ̀rẹ̀ láti bí báyìí.
Ọ̀yá.
Ó yá, aṣọ máa gbé mi ni.
Ó yá, Óyá, óyá.
Style wo ló fẹ́ sìn? Style wo ló fẹ́ sìn?
Ká wọlé lọ.
Pé ká wọlé lọ. Ah, ó jẹ́ ká lọ máa gbọ́.
Ọmọ óyá.
Black and white, black and white, tó ti yá yín. Kí ló torí báyìí? Ó dánu kámẹ́rà o. Ọ̀rẹ́ mi, yọ̀rọ̀ bàlá. Ní sùúrù jọ.
Mi wà bí rẹ̀ ṣáì mi.
Photographer! Aṣọ
Bàbá sọ ṣe wà, bàbá sọ ṣe wà náà. Ẹ wá ríran sí wa, ẹ wá ríran sí wa.
Kí ríran sí
Ẹ ríran sí wa bí wa.
Mi ò dẹ̀ sí spirit o.
Bàbá jẹ́ kó gbé wa.
Allah.
Jimmy Alaika.
Jésù.
Àwọn àlẹ́ tó gbé báwọn iṣẹ́ yẹn
Ah. Ah. Wow, wow, wow. Ó ti dé o, ó ti dé o. Ìwọ bó ṣe wà yìí, ó padà máa ṣe yahoo lásìkò.
Ọmọ ológun rainbow. Àṣe
Ìwọ careful o, torí tó bá ṣọ́ra pẹ̀lú ọkùnrin, wọ́n máa lò ẹ́.
Inside life.
Nínú Corolla gan-an máa ti lò ẹ́. 2003 model four car.
Bàbá mi ò sí mi, ò sí mi bàbá.
Ìwọ, ìwé òun sọ̀nà ẹ̀ o. Kúrò ní school. Má tẹ̀lé bọ́ọ̀sì DJ ẹ̀. Wàá mèkì ẹ̀, wàá lówó gan. Wàá ra bọ́ọ̀sì káàkiri táwọn èèyàn máa fi ṣiṣẹ́ fún ẹ. Ọlọ́run. Mi ò rí nǹkan kan fún ẹ. Mi ò rí nǹkan bóyá torí ejò tó wà lápá ẹ̀. Mi ò rí nǹkan kan fún mi. Wow, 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 wow. Ilẹ̀.
Ríran sí mi àsọ̀rọ̀ ṣẹ, ó ti gbàgbé mi ni.
Ọmọ gan.
Èmi lélẹ́yìí.
Ooo. Ah! Ọmọ ológo ni ẹ. Ìràwọ̀ ẹ máa bright gan.
Ṣàmì ṣàmì.
But kò ní fẹ́.
Ó ṣe mí tí mo kúrò yẹn.
Padà fẹ́ ṣe traces ẹ̀ ló ń rí yẹn. Kò lè fẹ́.
Èmi àti ìyàwó mi yìí.
Sọ̀rọ̀ ṣe ríran sí wa.
Oníṣọ́lẹ̀yìn ẹ máa ṣọ́nà kẹ̀dẹ̀ máa gbàdúrà. Ta ló lè mọ̀gbà tí Jésù máa dé?
Kò sẹ́ni tó mọ̀. Bí bàbá ẹni náà.
Kò sí, kò sí.
Asọ̀rọ̀ ṣe bàbá o. Sáàlì.
Ọ̀rẹ́ mi!
Bàbá àgbàlagbà.
Ọ̀rẹ́ mi!
Asọ̀rọ̀ ṣe.
Ó pọ̀. Má máa tẹ̀lé àwọn jùgùnú mọ́. Tó bá ń tẹ̀lé wọn, sì máa padà gbébọn. Wọ́n dẹ̀ máa pa ẹ́ láti náà. Ìjọba ò ní fi wọ́n ẹ́ wò. Eléyìí tó ń tiẹ̀ sówó yìí, ó máa padà sá.
Ìyàwó mi ni.
Ẹ igi dá ẹyẹ fò ni wọ́n. Obìnrin Ó yẹ.
I like ara wa.
À ń sọ̀rọ̀ ṣe.
Èèyàn mi.
Bàbá mi.
Ẹnàjì.
Ọ̀yá wá síta, wá síta, wá síta, wá síta, wá síta.
Àwo pẹpẹ yóò yóò. Wo ẹ̀jẹ̀ yahoo wà lára ẹ̀ bọ̀ má ṣe. Ó Dáa, má ṣe ìyàwó wà nú ẹ̀jẹ̀ bọ̀, má ṣe é rárá. Ó ti yẹ.
Kó tẹ̀lé máa fi ṣògùn.
Bẹ́ẹ̀ máa rọra o, jẹ́ kọjá ẹ̀pọ̀ jù, ó ti ń gbọ́jà jù.
Ìtọ́ lélẹ̀.
Bọ́ọ̀sì báyìí ó lè ṣe 40 bí Ìjẹ̀bú.
Bàbá, ṣé ọgbọ́n wà tá a lè dá sí tí màá lo 100, 150?
Ṣé láyé?
Ẹ ẹ̀yin lẹ́yìn ríran rí gbogbo.
Bọ́sà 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 yàn.
Ẹ mọ nǹkan tó fọ́ ni, mo ríran sí ọkàn ń sìn, ó dẹ̀ kọ́rọ̀ mi dànù. Kí ló máa ṣe é?
Tí ẹ ti bá
Ẹ jẹ́ ká yà fọ́ tó.
Asọ̀ṣẹ́, asọ̀ṣẹ́, ó yá Jésù òbí.
Oya oya, débọ̀ jẹ́.
Jésù òbí, Jésù òbí, Jésù òbí, Jésù òbí.
Báwo ló lè ṣe gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n? Síbi ẹni kí ìyá ikọ̀ wà sọ́dọ̀ wa, kó repo, kó dẹ̀ lọ, kó dẹ̀ wá sẹ́rẹ́ dòótọ́.
Ṣé wo mọ̀ pé bí ìyá yẹn ṣe wá ń repo gbogbo ìgbà tó máa wá tó máa sọ pé èmi lòún fẹ́ béèrè epo, èmi lòún béèrè, tó máa wá béèrè mi yẹn, ó ti ní kinní yẹn lọ́kàn láti gbà yẹn.
Ọmọ, that one na normal thing now.
Ẹ na ok, tí ò bá yẹ kó ti ní lọ́kàn ni ọjọ́ yẹn náà ó normal kí tó bá wá akọ̀kan báwo ni òkè ní kankan á dẹ̀ fún mi ní tíì tó ti yẹ. Ọjọ́ yẹn mo kàn wà ní mo ṣe tán iṣẹ́ náà ni I come dey go house. As I dey go house now, na here I see this lady for ó drive kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Jẹ́ ìpè padà. Ah, aunty, ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀ o.
Yes ma.
Ṣé àdúgbò yìí ló ń gbé ni?
Ah, irọ́, mo ní kí n gba street yìí cut out sí àdúgbò mi ni.
Because mo fi pé títì ló yẹ kó gbà bí.
Bẹ́ẹ̀ ni, kó owó pọ̀ lápò mi nìyàrá.
Ṣé o máa ń kí fún ẹni báyìí tẹ̀lé?
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Hello? Ẹ? Ah, ọmọ. Ẹ náà. Ah, so ẹ ó mọ nǹkan ẹ. Sister, má bínú. Mo wà ní mọ́tò. Ọlọ́run sórí ọmọ ẹ òun àṣetò fọ́fẹ́ mi gangan gan fúnra mi. Ṣé bí mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ báyìí, ilé kan pariwo ni o, kò jẹ́ kí àwọn tó wà nínú hotel room gan kò yẹ kó wọ́n sinmi, àwọn èèyàn wá ń gbálẹ̀kùn lé wa lórí ni o. Ọlọ́run, Ọlọ́run, ó kàn pariwo, "Give it to me harder, give it to me harder, give it to me harder." Mo ní, "Ah, you stop shouting now." Mo ní, "Ah." But then, ah, ó mọ̀ pé èmi náà bọ́ọ̀lù ń ṣe dá mi nìyẹn, so mi kàn tiẹ̀ wojú ẹ̀, èmi kàn dẹ́ ń kó fún wo. Jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀ later, jẹ́ n bá ẹ sọ̀rọ̀ later, jẹ́ n bá ẹ sọ̀rọ̀ later, jẹ́ n bá ẹ sọ̀rọ̀ later. Ọmọ wa ní mọ́tò sí ẹ. Bóyá àwọn nǹkan tí sister gbọ́ nìyẹn tí sister fi wò pé, ah, bọ̀bọ̀ yìí ó máa good, ó máa kan àwọn ọgbọ́n ó ti yẹ ọmọ èmi gan mi fi kẹ̀rẹ́ mo rún ya o, mo rún àǹtí yẹn Ọlọ́run.
Ọmọ.
Ọlọ́run.
Bó ní sùúrù o, sister tá à ń sọ̀rọ̀ ẹ̀, ìyàwó lé ni wọ́n náà.
Ìgbà náà wà nǹkan.
Ìyàwó lé jọ, tó bá ká ẹ mọ́ bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ló fẹ́ ṣe?
Ṣé ibi tẹ́mi ti máa ń sọ fún ẹ pé tó bá ti ń bá mi rìn yẹn, máa tẹ̀lé mi, máa tẹ̀lé footstep mi, ohun ìjà ara ẹ̀ ó ti yẹ báyẹn, máa gbọ́. Sórí èmi bí mo wà yìí yẹn, mo kakú gan, street ot ni mo fi ń bá àǹtí yẹn lò, ó ti yẹ, wọn ò lè ká mi. Ṣó ti yẹ, tó bá dẹ̀ wá ká mi ẹ, kì í ṣe èmi náà máa kọ́ ká èmi ẹ, máa ti succeed, máa ti sí náà màmá kò ẹ ẹ
Bóyè, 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 bá ṣe wá rí tọrọkọ́bọ̀ yẹn, ó better than pé kò lọ kó rẹ̀ sí wàhálà o.
Tọrọ kọ́bọ̀
Tọrọkọ́bọ̀ tá à ń rìn di pọ́ǹpù yẹn tẹ́ mi lọ́rùn ọ̀rẹ́ ẹ̀. Tẹ́ wa lọ́rùn.
wẹ́mi
Ló ṣẹlẹ̀ ní sísè.
tọrọ kọ́bọ̀ ń gba
Kò màmá sẹ́ni tó kọjá àdánwò ẹ ò rí o. Ohun tó mú tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére ẹkún ẹ ò rí o.
Hello? Yeah, car.
Ó sojú agbéraga
Ah, Boloda.
Mo ní assignment ní field ni, sir.
kalẹ̀
Oh, okay.
Yes, sir. Yes, sir.
Tí máa lọ, tí máa lọ.
All right, yes, sir. Thank you very much.
Ògbéni níjà kẹrù òbò níjà
Bukola, right? Okay.
àjùnilọ kò sẹ́ni tó kọjá àdánwò.
Jọ̀ọ́ jẹ́ kí n rí ẹ. Yeah, òun lọ sí field àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Okay, all right. Ṣé o máa pẹ́ mbẹ̀?
Possibly, sir.
Oh, I see, I see. Nah, bá ló ṣe ṣe kó má pẹ́ ni kò bá da gan.
Ah, okay.
Yeah, ó máa wù mí that I take you out for lunch.
Sorry, sir.
Yeah, èmi àti ẹ ká lọ, ká lọ jẹun.
Ká méjèèjì jọ lọ jẹ oúnjẹ ní lunch.
Yes, yes.
Okay, sir.
O máa like ẹ.
Yes, sir.
Okay.
Yes, sir.
Yeah, in fact, tó bá tiẹ̀ ṣe é ṣe gan ni mi ní fẹ́ kó pẹ́ ní field yẹn kó tó padà dé.
Okay, sir.
Alright, bá possible wà pa gan ni. Ó tiẹ̀ má ṣiṣẹ́ rárá, but mo kó kàn necessary kó lọ sí àgbà bí.
Eh. Bẹ́ẹ̀ni, sir.
Okay, alright.
Yes, sir.
Má pẹ́.
Okay, sir.
Alright.
Thank you very much, sir.
Okay.
Yes, sir. Thank you, sir.
All right. Ọmọ ìfàyìn gan ni. So beautiful. Ẹ kí ló ṣe náà yọ jẹ́ mi ìran ni? Àbójú mi fọ́ ni. Ojú mi ò fọ́ náà ni mi ìṣàkíyèsí ẹ̀ náà. Kò ní tó máa rí èdè tó máa sọ pé bí àwọn ò rí nǹkan náà. So so beautiful.
Nǹkan máa ṣẹlẹ̀. Ọ̀gá máa pè mí sọ́fíìsì wọn ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ̀gá pè mí sọ́fíìsì wọn.
Ṣé wọn ò jágbe mọ́ ẹ?
Jágbe mọ́ mi, kí wọ́n jágbe mọ́ mi.
Wọn ò fún query.
Wọ́n fún mi ní query.
Ọ̀gá máa mí ni ẹ.
Ìtọ́gà mi nìyí, mo like ẹ, mo like irun mi, but he's a good man.
Are you kidding me?
He's a good man.
Kí ló wá múnú ẹ dẹ̀ ń gbọ̀n?
Ọ̀gá invite mi kémi àti wọn lọ jẹ lunch.
Kí ló wá ṣe tó wá ń gbọ́n jẹ̀bi lákìtà?
Wo o tí gbọ́ ìtọ́jú jù gan. I'm allowed to pick the restaurant of my choice.
Kú oríire o. Ṣé tẹ́nà ló ṣe wá ń gbọ̀n bí ewé ojú omi nàkàkiri èwo làwọn ò jẹ́ rí? Kí ló ṣe ẹ́?
Tó yẹ kí inú ẹ̀ máa bá mi dùn.
Pé
Tó yẹ kó máa bá mi yọ̀.
Pé o win lottery.
Yeah.
Babe, I think say na better thing you call me for now. Ah, wọ́n máa kú oríire. I wan go do something for office.
O ṣé o.
Àbí kí ló feel? So ìfẹ́ sàn kan míì ni. Ah, talk.
Anyways, wo mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ tèmi.
Anyway, congrats. Ara ọ̀rẹ́ àgbà. Babe, I get something to do for office.
Ṣé ní òdùn fún mi ni?
I dey come.
Ah, èyí. Ṣé wọ́n náà ṣe ń ṣiṣẹ́ ìlẹ́yìn? Ah, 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 ah. Eh? Ìwọ kò jẹ́ kí Ọlọ́run ṣiṣẹ́ fast fast ló ń dàbí àrà ó dàbí idán. Eh? Eh? Oyin biribiribiri kan mi o. Eh. Oyin biribiribiri kan mi o. Olóyin biribiribiri kan mi o. Oh, àánú Olúwa yìí kan mi. Gbogbo ẹ̀yẹ lẹ́gàn, let me get this off.
Dàtọ̀rọ̀ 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 dàtọ̀rọ̀. Àgbà tí yóò dàtọ̀rọ̀ omi ọbẹ̀ ní í jẹ. Dídìrín kì í bá ní lágbà kékeré ló ti ń bá ní lọ. Díẹ̀ ọmọkùnrin ò tó dàńdógó kọjá ẹ̀wù àbánidá. Bó bá ṣe pé bọ́nà fún ṣẹ́gun tó la ó ṣe bòkèlè o. Onígẹ̀gẹ̀ àgbẹ̀ tí ẹ̀mí tàbọ̀tàbọ̀. Ṣọ́ni bá rìn ó ṣọ́ni bá rẹ ẹni abíire kì í rìn dé òru. Ṣé yóò ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ? Ṣé yóò ṣe? Ṣé yóò ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ? Ee, ọjọ́ ń lọ o. Ohun àbáṣe la ó ròyìn bó pẹ́ bóyá. Bó pẹ́ o bóyá. Ṣé yóò ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ? Rírò rírò lọ́bẹ̀ gbẹ̀gìrì bá òró kò lè kí. Àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí o. Bá ò lóbìnrin a kì máa í dányọ́ sí. Torí bá a bá dányọ́ sí, ẹ̀rọ ni yóò fi jẹ́ ò Mi ọjọ́ ń lọ. Ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ. Ọjọ́ ń lọ tètè tètè.
Kọ́lá,
Yes, sir.
mo ṣáà wò pé mo ṣáà ń wò mí bákan bákan. Bó ṣe ń jẹun yẹn náà, èmi ló kàn wò throughout. Ẹ́ mo mọ̀ pé ah, kí ló really ń ṣẹlẹ̀ náà?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, sir.
Ah, well, sórí kò síbi tí ò ti ń ṣẹlẹ̀ o. Banking industry, in the hospital, name it. Even conventional setting, ó ń ṣẹlẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
You know, dandan ni pé ọ̀gá rí kan náà staff ẹ̀ tó feel fún kó dẹ̀ bá sọ̀rọ̀, you understand? Bẹ́ẹ̀ náà àwọn staff ẹ̀ náà, obìnrin, ọkùnrin náà máa rí pé ah, ọ̀gá mi yìí mo jẹ ní soft spot fún wọn, but àti bá sọ yẹn ló máa difficult.
My life. Ó máa hard gan, sir. Bẹ́ẹ̀ni, sir.
Unlike èmi sìn mi báwọ̀ sọ.
Bẹ́ẹ̀ni, sir.
So mi ì fẹ́ kó bẹ̀rù, kò sí bẹ̀rù mi kankan.
Okay, sir. Okay, sir.
Wàá gbádùn ara ẹ̀, I'll be there for you.
Yes, sir.
Hmm?
Yes, sir. Thank you very much, sir.
Hmm?
Yes.
Ah. Mm. Mi mọ̀ pé o ní beautiful smile báyìí.
Thank you very much, sir.
Tí wọ́n á ní èjì.
Yes, sir. Lókè àti ìsàlẹ̀, sir.
Mo rí, mo rí, mo rí, mo rí. Ẹ ó kí ń rẹ́rìn tẹ́lẹ̀, kí ló dé tó kí ń rẹ́rìn tẹ́lẹ̀?
Márùn tẹ́lẹ̀ kò kọ̀ pọ̀ tó yìí ni, sir.
Ah, máa rẹ́rìn láti sìn lọ.
Bẹ́ẹ̀ni. Thank you, sir.
Ẹ̀rín yẹn ó ti affect mi gan.
Bá wà nervous, mo máa ń rìnrìn gan, sir.
Ah, ọ̀ ṣé kó dáa kó máa wà nervous every time.
Thank you, sir.
Oh God, oh God.
Yes, sir. Thank you, sir.
Beautiful one.
Yes, sir.
Ẹ jẹ́ kí ló tí mo wá rí láti gba tó ti wà lọ́fíìsì ní ìrí.
Mi mọ reason why, sir.
Àbí òkè wá sọ́fíìsì mi, àbí ọ̀dọ̀ MD wọn lè máa ń lọ.
Àmọ́ máa ń wà ẹ̀kọ́ kí n kọbi ara sọ́dọ̀ mi ni, sir.
Sọ́fíìsì mi, àbẹ́ tí máa bá ti wọ́n ṣe meeting nìyẹn.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir.
Ah, mo lè má kọbi ara sí.
Yes, sir.
Mo stupid gan ni tí mi kọbi ara sí.
Yes, sir.
No, mo stupid o.
Yes, sir.
Because wọ́n àní ẹ̀sùn máa lóun ò rírú ẹ̀. Àgbo tó bá lóun ò rírú ojú ẹ̀ fọ́.
Thank you, sir. Bẹ́ẹ̀ni, sir.
Ojú ẹ̀ fọ́ ni.
Bẹ́ẹ̀ni, sir. Thank you, sir.
Bukola, Bukola.
Thank you.
Mm.
I like the way you put it up and down like that. The way you put it up and down like that. Put it, put it, put it up and down like that. The way you put it up and down like that. I love the way you put it up and down like that. The way you put it up and down like that.
Oh.
Put it, put it.
Ẹ nà ó ṣe nígbà táwọn kọ́ wọnú ibẹ̀ yẹn, mo tiẹ̀ kọ́kọ́ rò pé bóyá restaurant wọn yẹn ò ní wà okay ni. But then it was nice. I really had a very lovely time. Oh, ẹ ṣé mo dúpẹ́ sir, thank you very much. Kí ni aṣọ tẹ́ wọ̀ yẹn, ṣé ẹ̀yin lẹ mú fúnra yín àbí? Fúnra yín lẹ mú. Ó máa fit yín gan. Ó look really nice. Eh, bẹ́ẹ̀ ni sir. I'm really looking forward to that. We can try it again tomorrow. A lè ṣe again lọ́la. Eh, okay, sir. All right. Àtẹ̀yìn náà any wonderful evening. Bye. Ah, ah, okay, wonder shall never end. Hmm? A ní ló lọ tẹ mùmú bọ tèmi ní Ọlọ́run. Ó tàn báyìí ni ó tàn mùmú bọ tèmi lọ́wọ́ kan mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní Jones.
Ah, yes sir. Ṣe nígbà tí ọ̀rọ̀ yìí máa bẹ̀rẹ̀, eré ni mo kọ́kọ́ pè. Mi ìmọ̀ pé bọ́lọ̀ ṣe máa ṣiṣẹ́ leléyìí o. Àfi bí ọ̀gá mi ṣe pè mí tó ní ká jọ lọ jẹ lunch, mo kọ́kọ́ rò pé bóyá òun ṣeré ni. Mo tún túnra mi wò pé àbẹ́ mi kọ́. Ah ah, ó lè mi nì, a máa lọ jẹ lunch sir. Kò máa ń ṣeré sir. Àló dàbí ìgbà tí èèyàn bá ń padán ni mo wá wò pé ṣọ́nà máa ń ṣiṣẹ́ báyìí ṣá. Gbogbo ẹ̀kọ́ ìṣẹ̀lẹ̀ all of a sudden ni mo wá ní ẹ́ eléyìí o, olùṣọ́ gbúdọ̀ gbọ́n pa ẹ̀.
Adébíkọ́lá, ẹ̀yin Olúwa lógo.
Yes sir. Ògo fún Kristi Jésù.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Bíbélì ní jẹ́ kí ìgbàgbọ́ rẹ ó múlẹ̀. Ní gbogbo nǹkan tí o bá ń ṣe, máa fi ìgbàgbọ́ ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ yín á mú yín lára dá.
Àmín Jésù.
Nígbà tí mo sọ fún yín jọ́ kìíní àná pé àwẹ̀ àti àdúrà rẹ̀, mo ní kẹ́ ẹ fi ìgbàgbọ́ àti ọkàn kan kẹ́ ẹ fi gbà á.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ dẹ̀ kún fún àdúrà yẹn ní pẹrẹu.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Bùkọ́lá.
Yes sir.
Ṣé mo wípé ọ̀gá yín tí à ń sọ̀rọ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ ń rí yín bíṣẹ́?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣẹ̀ṣẹ̀ jọ ń ríra.
Bẹ́ẹ̀ni sir.
Kò ń ṣe ìnìlẹ̀ tí ń ṣiṣẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Àmọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ orí ẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Ṣé wọn pààrọ̀ àtàdúrà tá a yàn fún yín? Ó ní reason tá a fi yàn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àpẹẹrẹ tọ́lọ́run fi hàn wá yìí, ó ń jẹ́ kó yé wa wípé àdúrà ti ń gbà.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ìyanu ti ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ má wàá dákẹ́ àdúrà yẹn. Ẹ mọ̀ pé níyì ìgbà tí wọ́n fi gbà.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ìgbàgbọ́ yá mú yín lára dá.
Àmín.
Ọba mi tó ń gbàdúrà kò tí ì yípo padà.
Kábíyèsí.
Gbogbo àdúrà yẹn pátá, gbogbo àwẹ̀ àtàdúrà yẹn pátápátá, á ṣe ìtẹ́wọ́gbà.
Àmín Jésù.
Á ṣe ìtẹ́wọ́gbà.
Àmín Jésù.
Wọ́n ní tí wọ́n bá ní ìgbàgbọ́ bí wóró mustadi, wá pàṣẹ fún òkè kó ṣìdí.
Ó máa ṣí. Ó máa ṣí.
Ṣe ní ìgbàgbọ́?
Mo nígbàgbọ́.
Tẹ bá ní ìgbàgbọ́, láàrin ìṣẹ́jú díẹ̀ tó kù tẹ máa fi gbà wẹ́n tán, Ọlọ́run á jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé yín.
Àmín Jésù.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ẹ gbé igbá ọpẹ́.
Àmín Jésù.
Àǹtí Bùkọ́lá.
Yes sir.
Ìwọ̀nba ọ̀sẹ̀ tó kù, ìwọ̀nba ọjọ́ tó kù tẹ́ fi gba àdúrà àtàwẹ̀ yìí, ẹ fi ọkàn kan gbà á.
Okay. Bẹ́ẹ̀ni.
Ẹ fi tinútinú ẹ fi gbà á, kẹ́ ẹ fi ọkàn kan gbà á.
Okay.
Torí ogun tá a fẹ́ kó ṣẹ́ kó lè ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Oore tó ń bọ̀ lọ́nà kó lè wọlé ní kíákíá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé yín.
Àmín Jésù.
Àǹtí Bùkọ́lá.
Yes sir.
Ẹ wúlẹ̀ jẹ́ àgbàdua. Jehovah.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run olùbùkún.
Kábíyèsí.
Ọlọ́run alágbára.
Kábíyèsí.
Ìjọmọ rẹ wúlẹ̀ síwájú rẹ báyìí. Gbogbo èrò ọkàn ẹ̀, Ọlọ́run ẹ bá wa dá sí.
Àmín Jésù.
Gbogbo ilẹ̀kùn ayọ̀ tó ti ń kàn, ọ̀run ẹ ṣí fún un.
Àmín Jésù.
Gbogbo ohun tó ń béèrè ní rere tọ́wọ́ ò tí ì tó, ọ̀run ẹ jẹ́ kọ́wọ́ ò tó.
Àmín Jésù.
Ọlọ́run nìkan lójú nílọ tó lè jù ní ọ̀sánú. Ojúbà onírẹ̀lẹ̀ ó sojú agbéraga kalẹ̀ o.
Hold on, hold on. Ó mọ ọ̀rẹ́ mi, máa pè é padà, máa pè é padà, ṣùgbọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ mi, ara òun sáfara.
Ayé le ni.
Ẹ ìbò sí o. Ẹ jọ̀ọ́, mọ́tò mi kò start.
Okay.
Òun ni mo park yẹn. Mo wá ń wò bóyá ẹ lè help mi.
Kí ló ṣe mọ́tò yín tí ò start?
Èmi ò mọ̀, mo kàn débẹ̀, mo kàn kí kọ́kọ́rọ́ bọ̀, kò dẹ̀ dá mi lóhùn.
Ṣé ti wá pe mẹkáníìkì yín?
Mechanic? Mi ò ní mechanic.
Èmi ò ń ṣe mechanic. As a matter of fact, mi mọ̀ kọ́kọ́ ń pa mọ́tò. Mi lè help yín.
Ó dẹ̀ kẹ́ lè help o. Obìnrin ní tẹ́yìn bá start ẹ ó máa gbọ́rọ̀ sẹ́yìn lẹ́nu.
Nígbà tẹ́yìn tẹ́ ẹjọ́ ọkùnrin tẹ́ start ẹ̀ tì, kí lèmi wá fẹ́ débẹ̀ ṣe? Ẹ má bínú, ẹ mọ̀ nǹkan dáàdì wa, mò ń kọ́jú lọ ibì kan ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Ẹ wá ṣe bọ́dọ̀ pásítọ̀ yín lẹ ti ń bọ̀. Àbí? Bọ́dọ̀ pásítọ̀ yín lẹ ti ń bọ̀ náà, ṣé mo parọ́ ni? Ṣé rí gbogbo nǹkan tí pásítọ̀ yín sọ fún yín yẹn, irọ́ ló ń pa o. Nǹkan tẹ́yìn rò pé rí tó ń dùn inú tẹ́ lọ sọ fún yín yẹn, ibi tó fojú jore ni o, kò sóore ń bẹ̀ rárá o. Ẹ má ever try ẹ, ẹ get. Oh, ò ń rò lọ́kàn ẹ pé tó bá jẹ́ pé ibi tó fojú jore ni, ó yẹ kí pásítọ̀ ẹ sọ fún ẹ. Kò lè sọ fún ẹ màá, àbí mo parọ́ ni? Nítorí wípé bí tá a fi ran ọmọ ni pé kó yan àwẹ̀ àtàdúrà fún ẹ, kó má bàa jìn sọ́fin ayé. But o ti ń plan àti lọ sínú ọ̀fin ayé màá. Ṣé mo parọ́ gbogbo ohun tí mo sọ? Mo parọ́ o. Àmì ò ṣe mí. Gbọ́ tèmi ọmọ mi, gbọ́ tèmi. Gbọ́ tèmi ọmọ mi, gbọ́ tèmi yeye.
Ah, ó ti yé mi. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú ìjókòó.
Oh, oh, okay. Ele.
Nǹkan tẹ́ fi lò náà nìyẹn.
Mo fẹ́ jó sopi, jó sopi, píkìrì jó sopi, jó sopi, píkìrì jó sopi.
Ẹ ra, ẹ pẹ̀lẹ́. Ist nicht normal.
Sisnomasi, sọmasi sọfà.
Ist nicht normal. Jetzt verstehe ich, du bist schon komplett verrückt im Kopf. Ist nicht normal.
Ṣé o mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ló sọ? Mi ò ní kọ́kọ́rọ́ tí màá fi start mọ́tò yẹn rárá. Kò sí kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́ mi.
Ah, ẹ̀yin nìkan lẹ dẹ̀ dá wá.
Èmi nìkan ni.
Ah, ta ló máa ń mú yín lọ lé báyìí?
Èmi àti Ọlá ni.
Ah, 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 high tension ni.
Ah, lè máa gan mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Zambrisa, Zikribizeza.
Ah, ó ti padà yé mi. Ah, kò nọ́mà.
Ẹ ti gbé Germany rí.
Ẹ mọ́lá, ẹ bá mi kí adé mi, adé mi, ẹ bá mi kí adé gírígírí josopi josopi pépìrì josopi josopi tó mọ náírà odò mọ.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe báyìí? Mi ò láì bóyá ṣe yìí o. Kí ni problem ẹ̀ náà? Òun pè yàn kò gbé, ó dẹ̀ tún pè. Ok, òun lo first line, òun lo second line. Ṣé kò ní mọ̀ pé wọ́n ló pò òun ni? Ẹ guy, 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 calm down, calm down. Báwo ló yẹn ṣe máa ń ṣe nìyẹn? Ìgbà míì they can just decide pé àwọn fẹ́ rẹ́ anybody. Dípò wọ́n fẹ́ gbé call anybody, like they just wanna be to themselves. Ṣé you get? Farabalẹ̀ now, farabalẹ̀.
Bó ṣe ń sọ sórí nǹkan yẹn máa ń like ẹni tó bá ń bá mi rìn ẹ kó máa ronú bí mo ṣe ń ronú, ó ronú bí mi bó ṣe ń ronú rárá. Okay, this person in question, on normal day, tí bá fún ọ ní miss call ẹyọ kan, she will call back immediately. Mo ti pè pẹ̀lú two phones, mo kàn ń pè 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 pè, she's not picking any of the calls, so which means nǹkan kan ṣẹlẹ̀ ni.
Wait, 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 wait. Jọ, ṣé kò ṣe pé o ti ń fall in love? No, because the way you dey talk, ó dà pé you are now in love. Guy, na game you dey play now, o ti take it personal. Kí ni problem ẹ máa yìí? O ti take it personal now. Okay, after all, you don achieve. Nǹkan tó rí lára woman yìí, o lè fi start another life afresh. Kí ni problem ẹ?
Ọ̀tẹ̀ ni Ọlọ́run bá ń gbọ́ mi, Ọlọ́run ṣó yẹn. Aside from the fact pé èèyàn lè love anybody, anybody fit love anybody, love na normal thing and e fit happen between anybody and anybody. In fact, mo lè love ẹni tó yẹ pé ó ju ẹ lọ, ìyẹn ó normal. Aside from that, tí bá wà pẹ̀lú ẹ̀, ọkàn mi máa ń balẹ̀, inú mi máa ń dùn, like mo máa ń feel pé, okay, this is the best thing I could ever wish for. So imagine kí nǹkan báyẹn kó má wá sí lára ẹ̀, báwo lè máa feel?
Okay.
Ẹni tí problem wà nìyẹn.
Ọ̀rẹ́ ti yé mi sí. So, if that should be the case, ṣé wàá kó wà lọ ní báyìí?
Wo ó ṣẹ̀ṣẹ̀ sọ ọlọ́pàá látàárọ̀ ni. Jọ̀wọ́, ṣé ká jọ lọ láàárọ̀, ṣé ká lọ nísìnyí?
Bóyá, lọ́tọ̀ náà, wàá wá ìyàwó lé lọ lé ẹ̀. Jọ, báwo ló ṣe máa introduce ara ẹ o?
Jókòó, jókòó. So, kí ló máa fẹ́ jẹ, kí ló máa fẹ́ mu?
Anything, mi really mọ nǹkan tó ní bí iná bọ̀. Rice wà okay.
Rice, àbí?
Yes, sir.
Tó bá jẹun tán kọ́, kí ló fẹ́ mu? Ṣé bí spirit ni àbí bí àwọ̀?
Spirit wa okay, ó máa boost spirit wa.
Spirit?
Yes, sir.
Ẹ sì máa ń ṣe spirit.
Yes, sir.
Mo sọ náà, ara mi sọ pé mi ṣe ẹ́ mú.
Bẹ́ẹ̀ni, sir.
Mi ṣe ẹ́ mú.
Rárá, sir.
Má máa lu sáyẹ́nsì ẹ̀. Jẹ́ ká yẹra wa tán.
Okay, baby.
Ẹ rí mi tán bẹ́ẹ̀.
Okay, baby.
Alright. Mo ń bọ̀. Yeah, ẹ send yẹn kó wá gba order. Yes. Okay.
Ẹ wá kó lẹ́ ń lọ.
Ẹ̀gbọ́n.
Ẹ ta lẹ pẹ́ fẹ́ rí gan.
Mo ti sọ fún yín náà, mo ní mo fẹ́ rí àwọn àǹtí.
Àwọn àǹtí. Ẹ dúró, ẹ dúró, ṣé ẹ lápọ̀ìntmẹ́ǹtì pẹ̀lú wọn ni?
Ẹ̀gbọ́n, ẹ wo, ẹ fa appointment sílẹ̀, mi l'appointment bó ṣe rí yẹn. Tí àǹtí bá rí mi yẹn, eléníyàn ni mí sí wọn, wọ́n mọ̀ mí. Ẹ máa ẹ kò sọ fún wọn pé mò ń béèrè wọn gbẹ̀yàn.
Ẹ dúró, kí lórúkọ yín?
Ẹ sọ fún wọn pé Bóyè, Bóyè.
Bóyè, kò sórúkọ inú list àwọn tó máa wá wọn wá lé ní. Torí bó ṣe wà yẹn, wọ́n máa ń fún mi ní list àwọn tó bá máa wá wọn wá ni. Ó dẹ̀ sì bóyè inú list fúdìí èyẹ máa wá lọ́lé yín.
Orúkọ mi lè máa wà ní list, ẹ bá mi fi sí, ẹ fi sí, ẹ fi sí inú ẹ, ẹ fi sí inú ẹ.
Àníkẹ́ máa wá lọ́lé yín. Ooo, elóore.
No, mi fún yín lówó, ẹ kò fi mu pure water, ẹ fi.
Àpò kan rẹ fún mi yìí. Ẹ kọ̀ wò bí lè ṣe tó yìí. Èló lẹ́rò pé má má gbà lóṣù?
No, ebi ò ní mo fẹ́ fún yín lówó oṣù, mo kàn dáńsẹ́ fún yín ni, ẹ kò bá mi fi sápò ni.
Ẹ dáńtí fún mi pẹ̀lú àpò kan.
Èmi ì fún yín lówó, mo kàn ní.
A ní kò gbà, ẹ máa máa lọ. Ọ̀gá máa máa bínú ni.
Kí ló pariwo?
Ẹ ń lẹ jàre madam, àwọn ni wọ́n dé, wọ́n láwọn ń béèrè madam. Mo ti wí fún wọn pé ẹ sọ pé nìkan má béèrè yín lé, wọ́n ṣe lágídí fún mi.
Wọ́n ti tó bá mi lọ.
Ẹ bá má ṣe bẹ́ẹ̀ o.
Máa lọ, máa lọ, má ṣe nǹkan.
Tí mo sọ fún yín.
Ìwà burúkú nínà.
Kí ló mú ẹ? Dúró wá ti jẹ́ kí n pè é kó tó di pé òun bọ̀, ó dẹ̀ sáré bọ̀, sáré bọ̀. Are you okay?
Kí ló máa ṣe? I'm sorry, I'm sorry. No, I'm sorry.
Ẹ káàbọ̀. Báwo ni? Ẹ káàsán.
Káàsán, ẹ káàsán.
Ẹ báwo ni?
Fine, sir.
Ah, young man, yeah, báwo ni?
Yes, sir.
Kí ló dé tó pariwo bẹ́ẹ̀? Mo ṣe ró lọ mọ́tò tó mo ṣe ń gbáriwo ni.
Actually, mo mọ̀ pé mo máa ń sọ fún ẹ pé mo ní àwọn family tó wà ní north. So àbúrò mi yìí north ló wà. Ó kọ̀ wá dédé kọ̀ dédé wọlé láì ṣe pé ó sọ fún mi pé òun bọ̀. Mo kàn dédé rí, mo gbọ́ tóun àti gate man jọ ń pariwo lé wọn lórí, mo rò pé kí ló ń ṣẹlẹ̀, and I don't even know what he's saying.
Ẹ but ó yẹ kí wọ́n mọ̀ better now. Ibi tá à ń gbé yìí kò sáriwo ń bẹ̀, wọ́n náà mọ̀. Kó tá a fi wá sí ìbáwọn náà kò sáriwo.
Ó múnú bí mi ni o.
Ẹ no, wá tí ẹ jẹ́ gbọ́ tẹnu ẹ̀ náà, wá dẹ̀ ọ̀rá calm it down and everything. Ẹ kí ló pẹ̀lẹ́ young man?
Yes, sir. Kaduna ni mo ti
Okay.
Báwo láti Zaria?
wá, so then mo.
So kí ló wá fẹ́ gangan, kí ló fẹ́?
Bẹ́ẹ̀ ni, mo ń fẹ́ resume camp níjọ́ Monday ni.
Oh, you are a Christian?
No, NYSC camp, sir.
Oh, má bínú.
So mo á ṣàlàyé fún wọn pé
Ó sọ pé òun fẹ́ wá jó sílé wa, òun máa gba ilé wa máa lọ sí ká. Mo ní kò lè work. You cannot just do that now.
Nígbà kan àṣà máa dúró sọ yẹn náà. Nígbà wo lè máa wà ní kọ́pà kó máa sọ yẹn náà? Tó gba tó bá yọjú láwọn páwọn olówó èké ni wọ́n. Á kàn máa wájú náà máa píp ni. Àwọn ìfẹ́ kan bẹ́ẹ̀. Ẹ báàgì ẹ̀ ń kọ́.
bag, sir, it's a long story. It's a terrible one, sir.
Jẹ́ tiẹ̀ kọ́ wọlé náà. Dáàlì jẹ́ àwọn wọlé jẹ́ àwọn.
A ní kó padà ní kó má kó.
Ká wọlé. Ká wọlé.
Ṣé orí nǹkan tí mò ń sọ fún ẹ? Calm down. Ṣé ọ̀rọ̀ yẹn sìn? Wá tiẹ̀ fún ní ààyè kó tiẹ̀ kí ló fẹ́ ṣe? Ó sọ pé òun pè é kò lọ, tó bá lọ ò gbé. Ó dẹ̀ ọ̀pẹ̀jọ́ ń súnmọ́ ló fi sọ pé òun wá ẹ kàn.
Mo ti tún send message sí wọn, wọn reply ni. And Monday ni mo máa resume ní camp ni mo ṣe ní pé kí n máa bọ̀ láti Kaduna ní èní so that màá lè relax dáadáa kí n tó máa lọ ní ilé kúrò láàárọ̀ Monday ni.
Nígbà tó pè mí, tó send message sí mi tí mo respond, tí mo sì get back sí ẹ, ṣé ẹ̀rọ ẹ̀kọ́ wá wọnú ilé mi just like that? O kò ní dá láti wálé mi kọ̀kọ́ barge into my house like that. Ṣé o mọ̀ bí ẹ̀ wá disrespectful ni? Àti mi ò reason pẹ̀lú. Babe, babe, you're not.
Gbọ́ mi náà, gbọ́ mi náà.
Okay.
Tó bá ní kó máa lọ síbo ni kó lọ. Ta ló fojú jọ?
Láti Kaduna ló ti ń bọ̀ náà. Tó bá lóun fẹ́ lọ mọ̀ṣẹ́ máa bọ̀ láti Kaduna ní Sunday nsìn àbí resumption date ẹ̀, ṣé ó máa bá mọ́ ni?
Mi ò lè meet up.
Kò possible now. So jẹ́ kó tiẹ̀ kó jókòó, tó bá lè di Monday tó bá ti lọ sí camp, àdàbà máa ṣe gbogbo tó bá kù.
Babe, mo gbọ́ tiẹ̀, mi ò gbà ni. Báyìí ni mo ṣe máa ṣe nǹkan mi, kò yí padà. Babe, oh, understand nǹkan tí mò ń sọ ni. You cannot just allow people to walk into our house just like that.
Àwọn ẹbí ẹ̀ máa ní people.
Oh my, let's be sincere, all my take it for granted ni.
Àwọn ẹbí ẹ̀ la
Did I ask you to come? Ṣé mo invite ẹ wá sílé mi? Why would you barge in here? That is disrespectful. How come ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn? Báyìí ni mo ṣe máa ṣe nǹkan mi, kò yí padà. You have to go back. You cannot stay here.
kọlọ́run.
Babe, this is the way out o.
Báwo wọ́n ṣáà lè ṣe máa lè ṣe.
Mo like hell. This is the way out o.
Auntie, I'm sorry.
Sorry for yourself. Come and start going.
Babe, kí ló sọ ń sìn náà? Oyún or what? Are you kidding me?
Ìdúró náà, ọ̀rọ̀ oyún ló wá pọ́n bíi pé kínní báyìí. Ṣé tí ọkùnrin àtobìnrin tó bá ń bára wọn lájọṣepọ̀ tí wọn ò lo protection, something is bound to happen. Nǹkan méjì ló lè ṣẹlẹ̀ o: ìzídà kéèyàn lóyún àbí kéèyàn kárùn. So nísìnyí báyìí, Ọlọ́run ṣeun, kò ń ṣàrùn lèmi kó oyún ni. Ṣóyún wá jẹ́ ó járùn ni?
Oho, so òun sọ fún mi pé o intentionally ṣe ni.
Ah ah, intentionally ṣe kẹ̀? Ṣé mo need láti ṣẹ̀ṣẹ̀ tún ọ̀rọ̀ ayé mi sketch ni?
Babe, stop saying all this.
No, ní sùúrù. Ṣé báyé mi ṣe ń lọ yìí, ṣé enemy of progress ni ẹni?
Báyé mi ṣe ń lọ yìí tí nǹkan ń dán mọ́rán fún mi, mo gba promotion bí iṣẹ́ ìwé mélòó mo kà. Ṣó yẹ kí nǹkan tiẹ̀ ní kí n níṣẹ́ kankan sí supermarket? Mo wá padà rẹ́ nìkan. Ṣé o mọ iye obìnrin tó jẹ́ pé wọ́n máa wà ní the age of 35, 45, wọn ní róyún ní? Èmi wá jàjà rí tèmi ní ìsìn, inú ẹ̀ ò tún dùn fún mi. Ó tún jẹ́ falálùbáríkà fẹ́ tó tún lówó gidi lọ́wọ́.
Bukola, but ó mọ ìyàwó man yìí very well.
Wo, tọwọ́ ọmọ là ń gbà, ẹnìkan ìgbà tinú ọmọ.
Ẹnì kan ń gbá tinú ọmọ, mo dẹ̀ jẹ́rìí ìyàwó wo amúlé yẹn amúgbóná fún ẹ.
Máa wò ẹ́, wèrè wà ńlẹ̀.
Kí ló wà ní big deal pé èèyàn ń ràn ẹ́ lọ́wọ́, ń help ẹ? Dandan ni kó wá gbé Vitafoam lọ́bẹ̀ ni.
Ọ̀rẹ́, Vitafoam kọ́ mo gbé lọ, ó ṣe mistake. Wo water swimming pool, water bed, ó mo gbé lọ. Máa di Mario ibẹ̀ ni máa kú sí. Máa di Mario sí bẹ́ẹ̀ ni.
Mi ì mọ̀ pé bó ṣe rí rèé o. Kó tẹ̀ tó mú mi bú.
Ẹ ṣé wọ?
Tó ní mo kò lè ṣerú ẹ̀fẹ́ mi náà.
Ó lọ́kọ gidi náà, ọkọ ò lówó lọ́wọ́.
Yes. Oh my goodness.
Ṣọ́pẹ́ lówó lọ́wọ́ ni. Ní sùúrù, inú mọ́tò mi ló wà tó ti ń bú mi báyìí.
Mo lè bọ́lẹ̀.
No, mo ó kí ló ṣe ń jókòó ṣe?
Kò pẹ́, mo lè bọ́lẹ̀.
Enemy of progress.
Ìgbà tí ò ṣe pé mi náà ò ní tèmi.
So, ṣáà ń ṣe lọ. Ọ̀sán tó sábà wá sọ wá nìyẹn o. Òun
Òun ṣe kí ni? Ṣebí kí ló dé tó ń ká lórí?
òun ló sọ bẹ́ẹ̀ o, ó wá ní ẹ pé òun lóyún o. Ó lóyún, báwo ló ṣe máa lóyún? Ṣé mi àtẹ́jọ sọ̀rọ̀ oyún ni àbí nǹkan bẹ́ẹ̀ yẹn? Irú oyún wo nìyẹn?
Ní sùúrù náà, ó lóyún fún ta ni?
Òun ló sọ bẹ́ẹ̀ o.
You say?
Òun ló sọ bẹ́ẹ̀ because èmi mọ̀ pé kò mi èmi àti àṣọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Wá ní ẹ o, èmi lòun lóyún fún un.
Ìwọ olórí lájà, òfin òbí lóyún níta, orí ẹ jókòó síbí báyìí comfortably rẹ sọ fún mi. Ẹ̀yin ọkùnrin. So ìwọ lè fún ẹ lóyún ta àbí? Àṣẹ̀bí mi ò bí náà, èmi ò bí náà, ó yẹ kó lè fóbìnrin lóyún ta.
Mi ò kò ń ṣe, mi ò sọ pé mo ní o, èmi sọ fún pé kò ṣe mo ní o, pé èmi kọ́ o.
O lè expect pé ok, kò sí problem. Wọ́n ṣáà ti lóyún báyìí, àbí?
Òun ló sọ pé òun lóyún.
Kò sí wàhálà sẹ́. Gbalẹ̀ mú ọbọ̀ nílé. Àbí?
Àwọn wá sílé wa.
Ah ah, o ṣáà lè fún ẹ̀ lóyún kò filẹ̀ síta. Kò possible. Ẹni tó bá ti bímọ fún èèyàn lónílé, jẹ́ ká wọlé.
Òun ló sọ pé òun lóyún, èmi ò sọ pé mo lóyún.
Ẹ ṣé ìwọ àti ẹ̀jọ́ ní nǹkan papọ̀ ni?
Èmi lè parọ́ yẹn mọ́.
Ẹ̀hẹ́n! Ó lè sọ pé òun ti lóyún àbí? Ẹ kò sí problem, jẹ́ kó máa gbọ́mọ bọ̀ nílé, kó máa gbóyún, kó máa gbọ́mọ bọ̀.
No, no, no.
Ìyẹn ló lè fa wàhálà o. Ìyẹn nìkan ló lè fa problem. Kó pè mí lájẹ́ àbí? Kó ní mi ò yé mi ò pa. Ẹni tó lè tún bímọ mi fẹ́ jẹ́ kó wọlé. No, jẹ́ kó wọlé bọ̀. Ṣé ti gbọ́? Kò sí wàhálà. Àbí ìgbà tẹ́mi ò lè bí tí mi ò lè bí tí mi ò lè ṣe kọ́kọ́. Ẹlòmíì àṣà bímọ fọ́kọ mi. No problem. Ìwọ. Jẹ́ kó wọlé o.
Èmi mi ò tí sọ pé mo lóyún yẹn.
Jiná tán ló ń dòge Aláǹtẹ̀tẹ̀ ojú ní kùtùkùtù fẹ́nu ọ̀ra. Abẹ́ orí. Ọ̀lẹ abẹ́nú lọ́pọ̀ yìí. Dátọ́rọ́ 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 dátọ́rọ́
Sir.
Oh, how are you?
dátọ́rọ́ dátọ́rọ́.
Fine, sir. Mo ní pé kí n béèrè pé kí lẹ máa like láti jẹ or mímu.
Àgbà tí ò dátọ́rọ́ omi ọbẹ̀ ni yóò mú. Díẹ̀díẹ̀ níṣẹ́ ń sá,
Jẹ́
Bẹ́ẹ̀.
kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ níṣẹ́ ń wọlé.
Not now, please.
Ẹlẹ́gẹ́ òmẹ̀yẹ
No, no.
I'll call you when I'm ready.
ẹni à ń kọ́ ò mọ̀ pé yàn mú.
Okay, all right.
Adébíyẹyìn má ṣí o, àgbà ọ̀lẹ. A kì í wà nínú ìṣẹ́ kápá erin tọrọ wá ṣẹ́ṣe.
Báwo ni? Pẹ̀lẹ́. Báwo ni ṣe? Ṣé o wẹ̀ mí àbí? Nǹkan tá a jọ sọ yẹn. Kí tó wọ yàrá lọ sí yẹn sáré ṣàlàyé àwọn nǹkan tí mo bá bọ̀ fún lórí iṣẹ́ yẹn. Ó ti ní ojútùú. Òun dúró fún mi ní pé ókè kó máa bọ̀. Wọ́n lè kó àwọn credentials ẹ̀ lọ bá wọn.
That would be great, sir.
Kò sí wàhálà, everything is set. Mo yanjú gbọ́.
Ẹ ṣé gan, sir.
Wọ́n sọ yẹn ní kò pa prepare fún mi.
All right, sir.
Okay?
Ẹ ṣé gan, sir.
All right. Báwo ni lè ṣe?
Everything fine, sir.
So ẹ jẹ́ ààrẹ.
Bẹ́ẹ̀ni, sir.
Bí a kò bá ní nǹkan àgbà, bí èwe là ń rí. Ẹni ò tó bá lé ilé ṣe, àbánidá.
Lọ dẹ́ kò ní kí n máa ṣiṣẹ́.
Ẹni ò ṣáàgì lọ́gbẹ́,
Báyọ̀ kí mi fẹ́ ṣiṣẹ́.
Wọ́n lọ máa gbádùn tèmi.
Torí kí iṣu tó diyán, agúnṣu lódó, kágbàdo tó dẹ́kọ́ àlọ́ papọ̀ ẹni òṣìṣẹ́ olówó lọ́wọ́.
Máa gbówó funfun, máa kówó fún mi. Ẹ gbádùn kan.
Hello, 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 aunty.
Àgbà lọ́wọ́ Mary, àgbà ọ̀lẹ wá ṣẹ́ṣe.
Ẹ má bínú pé mo ń disturb yín. Ìgbà tẹ́ sọ pé ẹ máa pè mí padà ní látẹ̀kùn yìí, mo dẹ̀ fẹ́ sọ fún yín pé mo fẹ́ sùn ni. Ẹ sọ pé tí àwọn kú bá ti sùn pé ẹ máa wá sínú yàrá mi ni. Oh, okay, I'm waiting. I love you. It's a cut. Anyway, àǹtí, lálẹ́ yìí kò sí, ẹ máa pariwo bí Lizzy yeye. No, bye bye.
Ṣe ìpè, ṣe ìpè, ṣe ìpè. Ah, pick your call now. Hello, hello, kí ló ṣẹlẹ̀ now? Mi ò pariwo, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ti wá bá mi now? Ọmọ wo ó ti wà lára o, èmi ti gbé nǹkan lura. Ah, ó dẹ̀ ti wà lára mi gan, so tètè máa bọ̀. Kí ló mi pọ̀kọ̀ yóò tí sùn? No, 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 what do you mean? Wo, jẹ́ kí n sọ fún ẹ, tí mi ò bá rí ẹ in the next 10 minutes, màá gbálẹ̀ mọ́ àtọkọ ẹ lórí ni. Ah.
Ibi bá ilẹ̀ wà.
Bọ́lọ́dà.
Sá. Èmi mo ń wá yín káàkiri ní gbogbo kọ́nà nínú ìyàrá. Mo ti wo orí bed, inú toilet, everywhere mo ti wò tí mo ń wá yín káàkiri.
Bọ́lọ́dà.
Actually, mo kàn rò pé a jọ wà lórí bẹ́ẹ̀dì ni mo kàn déédéé yí. So, ìgbà tí mo rí ẹ, mo ní kí n wá wò pé níbo lo wà.
Oh, okay. Èmi wà ń bá mo wo tẹlifíṣàn ni. Ẹ gbọ́dọ̀ sí pé mi lè wọ́n sí wáyé pé mo lè wá ní wọ́n fẹ́ ya ìka èèyàn báyìí sí. Àkójú ẹ̀ ẹ̀yà.
Ká máa tẹ̀lé yín lọ.
Yeah. Yeah. Báwo ni gbé?
Ẹ̀yin náà ni mo ti ẹ̀ wá, mo ti wá nínú toilet.
Àbọ̀.
Gbogbo bed mo rí yín everywhere.
Àwọn tí mi. Oh, my baby. Ṣorí o ò lè mọ bínú wa ṣe dùn tó èmi àti ìyàwó mi. Àtìgbà tí bẹ̀rẹ̀ sí ń gbé pẹ̀lú wa nílé ní nǹkan ti yàtọ̀ sí dáadáa. Àti ìdí sí gan, ìyàtọ̀ yẹn ṣe ń lọ síwájú sí.
Orí ọlọ́lá ni mo gbé wáyé.
Ṣé gan ni, ṣé gan ni. Láti wá fi ẹ̀mí ìmoore hàn, ìyàwó mi ní àwọn nǹkan tó fẹ́ sọ fún ẹ. Bọ̀ èmi kọ́ ni máa sọ̀rọ̀. Wọ́n ní ẹnu oníkan láti gbọ́pọ̀n, òun ló máa fẹnu ṣàlàyé.
Okay.
Ẹ ọmọ mi, kí ọmọ mi wá.
Ń bọ̀.
Àṣírí. Ah! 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 Ọmọ bàbá ẹ̀.
Èmi nìyẹn, èmi ló jọ, èmi ló jọ.
Ẹ̀yin ló jọ, ẹ̀yin ló jọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí mo fẹ́ appreciate ẹ̀ gan. Ah, bóyá lọ bá yẹ, lọ bá yẹ, lọ bá yẹ.
Ó fẹ́ jẹun nìyẹn, ó fẹ́ jẹun.
Mo fẹ́ appreciate ẹ̀ gan ni. Sórí eléyìí tó ṣe nínú ilé mi yìí, ah, in fact, èmi ló dá lọ́lá. I am very very grateful. Inú mi dùn. Sórí àtìgbà tó ti wọnú ilé yìí, bí ìgbà tí ó jẹ́ wípé ìwọ gangan ló mú ayọ̀ wá sínú ilé wa.
Wọ́n sínú ilé.
Bó ti jẹ́ pé àwa gan láyọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọlé.
Èyà
Àmọ́ ẹlòmíì á wọnú ilé yín báyìí, gbogbo ilé máa dàrú ni.
ó máa dàrú lẹ́sẹ̀ burúkú, àwọn lẹ́sẹ̀ òsì méjì ni.
Àmọ́ tí ẹ ò rí bẹ́ẹ̀.
O tún wá wò mí sùnsùnsùn, wá fi ọmọ làǹtìlanti fi ta mí lọ́rẹ.
Oh.
Torí ọmọ òye mi ló bí fún un.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Inú mi dùn, inú mi dùn. Àwọn àgbà máa ń sọ wípé orí ọmọ báyìí ló máa pò wọ́n wáyé.
bẹ́ẹ̀ni,
Bí èmi náà dẹ̀ ṣe believe nìyẹn.
bẹ́ẹ̀ni.
So ìyẹn ló wá jẹ́ kí n wá wò pé ah, ọmọ tó ṣe nǹkan tó tó báyìí fún mi, téèyàn bá wò ó, tó bá ta, tó bá ṣe lóore yẹn ò pọ̀ jù.
Ọ̀, ojúṣe mi mò ń ṣe.
Ẹ̀hẹ́n. So ẹ èwo ló rí bẹ́ẹ̀.
Ojúṣe mi mò ń ṣe.
So mo ní site kan tí mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ for some time now.
Okay.
As it is, finishing point ló wà. Wọ́n kàn put one or two touch ó dẹ̀ máa parí. So ìyẹn ni mo wá wò pé sórí site yẹn tó bá ti ṣe tán báyìí, ìwọ ló ní.
Ah, ìyáálé mi, ẹ má ṣe báyìí. Daddy wa, ẹ bá ń bá ìyáálé mi sọ̀rọ̀, ṣé mo ti ṣẹ̀yìn ni? Ṣé mo yájú sí yín ni lẹ ṣe fẹ́ fún mi lé tẹ fẹ́ lé mi síta lélẹ̀ yìí?
Ah, okay, mo ti understand ẹ sìn.
Ẹ́
No, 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 no. Báwo bẹ́ẹ̀ yà lé ẹ o? O get it sìn.
Okay.
Inú dídùn ló fi fún ẹ ní tó fún ẹ yẹn.
Àbí
Èmi náà dẹ̀ tún máa fi lé.
ah
Bẹ́ẹ̀ ni, account ẹ̀, màá náà fi 3 million máa fi sínú ẹ̀.
okay. Ah!
Àfihàn ṣe furnishing.
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́, ah, ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́. Ojúṣe mi mò ń ṣe. Èmi believe pé orí ọmọ báyìí òun ló ń pọ̀ mọ́ wáyé. Ọlọ́run á pèsè tẹ̀yìn náà.
Àmín. Ṣé o mọ̀ pé láti ìgbà tí wọ́n ti wọnú ilé yìí, ẹlòmíì á wò pé torí pé òun ti bímọ, á bẹ̀rẹ̀ sí ní rí alẹ́ ẹ̀fìn.
Ojúṣe mi mò ń ṣe.
Àmọ́ ìwọ, ibi tí a ní kó dúró síbẹ̀ ló dúró sí, ò kọjá yìí ẹ̀.
Wọ́n kọ́ mi lẹ́wà, wọ́n kọ́ mi lẹ́wà, mo dẹ̀ bẹ̀rù.
Ó rí mi fín. You are very very so kò sí nǹkan tí mi ò lè ṣe fún ẹ.
Ọ ẹ ṣeun ma, ẹ ṣé mo dúpẹ́.
Èyí tó wá ṣe kinní ń bẹ̀ jù, Bùkọ́lá, tí a máa nídìí ìrànlọ́wọ́ ẹ̀ sí jù.
Okay.
Ìyáálé ẹ̀ fẹ́ lọ visit àwọn family mi.
Ìyá
So wọ́n wá pé ah, báwo la ṣe fẹ́ ṣe é? Wọ́n ti máa ń fojú àgàn kan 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 wò ó. So àwa kàn máa nídìí consent ẹ̀. Yẹ kó nǹkan gbé Bùkúnmi mi dání lọ.
ẹ jọ sá, ẹ mọ̀ nǹkan ṣẹ́rọ̀ mọ̀ yìí, ẹ jẹ́ ń tẹ́ sílẹ̀ nílé kí n gbé fún mọ́mà kó tọ́jú ẹ̀ kán fún lóúnjẹ.
Okay.
Mò ń padà bọ̀ sí.
Mo mú dáadáa.
Bọ̀ wá rárá, mo ti ń fast jù lórí ìdàgbò rẹ̀ máa fi fún mi.
Ẹ wo, ẹ má bínú.
That's all.
Ṣẹ̀rọ̀ ọ̀rọ̀ tá a sọ yóò wà very important.
Òun fẹ́ lọ sọ́dọ̀ ẹbí mi kó lọ kí wọn.
Okay.
Mo pé àwọn ọ̀rọ̀ kan wà nílẹ̀ tó tí ò ṣe gbọ́ sí tí ń gbà yẹn tó máa ń fojú àgàn wò ó, ọmọ nǹkan mẹ́rin àwọn ọmọ àwọn èèyàn wọn bóyá máa ń ṣe. So èmi wọ́n rò pé bóyá èmi ni máa bá ẹ sọ torí mo bó ṣe ń feel. Òun tiẹ̀ sọ pé àpé kí n má sọ kí a sọ ọmọ ọmọ wa ni. Tí n bá bá Bùkọ́lá sọ, Bùkọ́lá máa rí sí nǹkan tá à ń sọ. Ó dẹ̀ máa gbà pé òun á wá gbé Bùkúnmi àgbèdání lọ kí àwọn ẹbí mi.
Okay. Okay. Ìyẹn ọmọ títí tèmi àbí?
Tó jẹ́ ọmọ tiwa.
Mọ̀ wá.
Ọmọ tí gbogbo àgbáyé.
Á gbé lọ kí àwọn mọ̀lẹ́bí mi. Bí ọjọ́ mélòó máa lò mẹ́rin?
Ẹ èmi tí bá ti lọ bí ènìyàn ọjọ́ kejì mo ti dé, kò sí nǹkan tí mo ṣe mẹ́.
Ó wà pọ̀ tí dé sọ gbogbo ẹ̀ tí kò wọ́n.
Okay. Is a 24 hour something.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé oríṣiríṣi ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ already. Oríṣiríṣi ló ti ń sọ sí lójú tó fi ń wò mí.
Ìyá.
You understand? Ó máa ń pa mí lẹ́kùn, but kí lèèyàn fẹ́ bọ́ lọ́hùn sọ? Kí n kò gbọ́mọ ìdání ni, at least kí n tiẹ̀ fi mẹ́nu ayé kúrò lára mi. Ó tọ́.
Ah, Jésù ṣàánú. Pọ̀jọ́ méjèèjì ẹ̀yà wèrè gan-an. Wàhálà ẹ̀.
Èmi.
Ẹ dúró.
Èmi.
Ayé méjèèjì ni. Ṣẹlẹ̀ yìí tí ẹ̀yin lẹ gba class captain nínú kéèyàn ya wèrè. Ooo, ẹ rò pé mo stupid gan. Ẹ rò pé bóyá mo yí lórí àbí bẹ́ẹ̀ kọ́. Ah, gbogbo bí mo ṣe ń ṣe pẹ́pẹ́ fúrú yẹn, wèrè wà lẹ̀, wọn ò tọ́ mi lé wa rárá. As a matter of fact, wọn ò tọ́ mi, tuntun ra mi kọ́. Ẹ so efe gbọ́mọ mi kẹ́ fi lọ renew. Bórí ẹ̀ ṣe rí kólóbó yẹn kẹ́gùn ní odó. Ẹ fẹ́ sọ di ṣu. Àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ rò pé mi ò gbọ́ yín nígbà tẹ́yìn méjèèjì tẹ́lẹ̀ yín ṣe sọ fún má sọ fún sọ fún má sọ fún.
No, tí get. Wọ́n ṣe pè mí yẹn pé ọjọ́ 3 péré ló kù. Ọjọ́ 3 péré ló kù láti tún kíní yẹn ṣe. Kò yé mi báyìí fẹ́ ṣe.
Kí ni òye ń bẹ̀?
Ó dẹ̀ ń bí pé kí ni òye mi bẹ̀. Ok, báwo la fẹ́ pe Bùkọ́lá jókòó? Ká wá sọ pé ọmọ ẹ̀, a fẹ́ ọmọ ẹ̀. Báwo la fẹ́ ṣe ẹnu sọ yẹn?
Ohun bó ṣe fẹ́ sọ fún àbí?
See, I don't understand you. O mọ bóyá fẹ́ sọ fún. Ah, kò lè bí a kò dorí kodò kò dẹ̀ sọ fún. Kò má dúró sọ kó dorí kodò báyìí kò dẹ̀ sọ fún.
Bí ti báwo?
Ah, o dẹ̀ bí lẹ́mi. I don't understand you. Kí ló ń bá mi sọ now? No, ìgbà tó máa bọ́ ọmọdé yìí sùn bá kankan ló ṣe ṣe ni. Ṣé mo bẹ́ẹ̀ lọ síbẹ̀ ìgbà tẹ̀ bára yín sùn? Ẹ́ o tún wá fún lóyún, ó bímọ yẹn nìyẹn, mi ò tún gbà bẹ́ẹ̀. Ọmọ tá a dẹ̀ nídìí ni ẹ jẹ́ ká lò kó tá a máa lò. Àbẹ́kọ̀ ìgbà tó máa sọ fún mi pé ká ló tèmi, báwo la ṣe ṣe? Báwo la ṣe ṣe?
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? So màá kàn sọ pé Bukola o, a fẹ́ gbọmọ ẹ.
Ẹ pé wá pé jókòó báyìí ni Bukola, afẹ́fọmọ ẹ̀gún ṣe o, afẹ́fọmọ ẹ̀rí inú ògùn wo.
Báwo?
You should be able to think of that. Wọ́n ní kókó mọ̀, mi ò lè máa ronú ìyẹn báyìí. Mi ò lè máa ronú yẹn because orí mi ti kún bí mo ṣe wà yìí. Orí mi ti kún, kó gbé ọmọ lẹ̀ káwọn bá ṣe máa gbé ọmọ lẹ̀ ká lọ ṣe kó tá máa ṣe ni. Ọ̀túnla ò dẹ̀ gbọ́dọ̀ yẹ. That's the only thing I want. Ọ̀túnla ò dẹ̀ gbọ́dọ̀ yẹ. Tó ló ń béèrè lọ́wọ́ mi sìn.
Ó ti di ọ̀rẹ́ mi nìkan sìn.
Ìwọ nìkan ni. Àbí ìwọ nìkan kọ́ ló bá sùn ni? Àjọjẹsẹ̀ mú ni.
Ṣé nǹkan tó kàn máa sọ wẹ́rẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ kó máa pariwo náà ni? Ṣé nǹkan táwọn ará ó ń pariwo náà?
Báwo mo ṣe pariwo?
Ó gbọ́ sókè.
Mi ò pariwo. Mi ò pariwo. Ọ̀túnla ò gbọ́dọ̀ yẹ. So kò mọ bó ṣe máa sọ fún kó gbọ́n jáde fèmí ni kò gbọ́mọ fèmí kémi dẹ̀ gbọ́mọ lọ síbi tí máa gbé lọ ká dẹ̀ ṣe kọ́ tá máa ṣe. That is just it. Bó ṣe fẹ́ ṣe kò yé mi, mi ò mọ̀. Mi ò mọ̀.
Tó ti di ẹrù èmi nìkan sìn àbẹ̀.
Ṣáà wá nǹkan tó máa ṣe sí because wá nǹkan tó máa ṣe sí o. Má di pé a máa bẹ̀rẹ̀ sí ní máa jọ́ ọmọ ara wa gbé o.
Kò ní tí kò ní létí ẹ̀ náà, máa wá bí ṣe máa ṣe tó dẹ̀ máa tó máa.
Ìwọ woman yìí ó dájú o. Ah! Ọmọ ó yẹ kó pa yín dànù ni o, mọ̀mísí. Ẹ ya wèrè gan o. Ìyáálé mi ẹ̀ ń bọ nǹkan mọ́ra o. Ẹ ń ṣàbíamọ́ dáadáa o, wá bí agbá niyín o. Ah! Tó bá rí yín, tó bá rí jọba yẹ kó lù yín pọ́npọ́n lórí ni. Ẹ̀yin ṣe yàn gidi. Èyí wọ́n fi ọmọ tẹ́ bínú yín. Ẹ fi jó oògùn. Níbo lẹ fọmọ lọ́mọ kọ́ sí? Ẹ wá rọ́mọ bí èmi tí mo ṣẹ̀ṣẹ̀ ń béèrè ayé mi. Tí mo ṣẹ̀ṣẹ̀ ń béèrè ayé mi, ẹ fẹ́ bà mí láyé jẹ́, tí ẹ fẹ́ ń fọmọ mi kí fìrí ní òògùn owó fún yín. Ṣé mi mo tì yín lọ bẹ̀ ni? Ṣé mi mo tì yín lọ? Ẹ má fojú burúkú wò mí. Ẹ̀yin ṣe yàn gidi. Ẹ wá máa gbọ́ o. Ọmọ tèmi tèmi bí yẹn, nǹkan kan ò gbúdọ̀ ṣe o. Tẹ bá rò pé bóyá ẹ máa lọ sọ́dọ̀ babaláwo kan kẹ́ ẹ lọ pe orúkọ mi níbì kan, ó máa jájọ yín lórí ni o. Bẹ́ẹ̀ ni. Ah! Ìyá, ẹ wò, mo jùrù bẹ́ńbẹ́, ẹ̀yin, mo jùrù bẹ́ńbẹ́, mo gbé fún yín. Ṣé rí bàbá wa? Èmi ò ní kẹ́ má rí inú ògùn owó yín o. Nǹkan kò gbúdọ̀ ṣe mí, nǹkan kò gbúdọ̀ ṣọmọ mi o. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ o. Ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá, ẹ jẹ́ ó dàgbà, ẹ jẹ́ ó ráyé gbé o. Ah! Ẹ̀ ẹ̀hẹ́n, kí n tó gbàgbé, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé ọmọ yẹn ó fi mú jọ yín, kò fi mú jọ yín sá o. Ẹ̀yin kọ́ lẹ lọ́mọ o. Ah, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ó dà pé bóyá ẹ ti lo nǹkan ọmọkùnrin yín, àtọ̀ tó yẹ kó dọmọ, ẹ ti fi ṣògùn owó àbí báwo. Ah, ọmọkùnrin tí mo mú wá sílé ń bì pé fámìlì mi ni, èmi àti ẹ̀ ò tán o. The only thing tó pa wá pọ̀, ọmọ yẹn ni o. Ẹ̀yin kọ́ lẹ lọ́mọ o. Ah, ẹ̀yin kọ́ lẹ ní. Anyway, kò sí problem. Ẹ wá máa gbọ́ o. Ilé tẹ̀yin lẹ fẹ́ gbé fún mi yìí, màá gbà o. Ẹ̀tọ́ mi ni, mo ti jìyà náà nulẹ̀ yìí. Ah, èmi mo ti dúró ní kitchen tí mo dáná. Mo lè ti jí lóru náà, mo gbàdúrà bí òjú ìṣẹ́jú kan lọ. Ilé tẹlẹkọ́ yẹn mi á gbà o. 3 million tẹ́lẹ̀ fún mi sà, ìgbà wo ni aláàtì yẹn máa wọlé? Káfí yẹn ṣe round up party farewell, máa gbà yẹn náà. Wo Ọlọ́run fún yín ṣe, mo rí yín náà. Àwọn láàbì.
Ó ní ìwọ kọ́ ló lọ́mọ.
Stupid. Mo ti confirm pé mo stupid.
Ọ̀túnla. Ọ̀túnla.
Ìrà mi fowó jẹ̀gbẹ́ o.
Ẹni ọmọ tí mo kú wá sẹ́gbọ̀n.
Àwọn tí mo kó wá sójú ogun wọn kájú òṣùwọ̀n ọmọdà ẹran dà.
Inú owó nǹkan tá à ń sọ náà nìyẹn, àgbéyà ilẹ̀ ìdẹ̀gbọ́ wa dáadáa.
Pajápajá mú mi ní jìnnà.
Nǹkan tá à ń sọ ni pé bàtà bẹ́ẹ̀ tá a bá sọ̀rọ̀ tó fárígá, Àwa ò pé ká fún ní sùúrù díẹ̀ tó bá máa fi di ọwọ́ alálẹ́. Bóyá àti ẹ̀ máa kọ́ lo oògùn oorun fún ni tá a fi sùn lọ, tá a wá yọ ọmọ gbé lẹ́gbẹ̀ẹ́ ìta máa bọ̀ ń bí àlóhùn àrọ́mọ.
Ẹran wá dà?
Ẹran náà,
Ẹran kọ́ ẹ, sorry, ẹran.
ẹran ọmọ yẹn, ẹran ọmọ àárí ni.
Ẹran ọmọ.
Ara mi ni kí n falẹ̀ fẹ́ràn yín báyìí ń sàn àbí? Kí n fà fẹ́ràn èmi ni kí n fara mi lẹ̀ àbí?
Ó tì ó tì yẹn bá kọ sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ní lásán fún lásán fún.
Irọ́, ẹ̀yin kọ́, ẹ mọ, ẹ akọ̀ wá ní ká explain fún yín pé ẹran ńkọ́ àti ẹni tó bí ẹran, àrà àwọn méjèèjì mọ̀, wọ́n ti lọ.
Ẹran ti lọ nìyẹn àbí? Kò sí wàhálà.
Ọ̀rọ̀ yìí ò le tó báyìí. Ṣe rí bí èmi ṣe rò sí ni wípé òun fúnra ara lára ẹ̀. Ṣé
Kò ń gbọ́rọ̀ ẹ dáadáa ni o.
pé òun fúnra lára ẹ̀ tó fúnyàn lóyún tó fi lè bímọ. Ó ṣẹ̀ṣẹ̀ máa tún múṣẹ́ yẹn ní pẹrẹwu báyìí sí i. Á wá bí obìnrin bò tó bá máa ṣe ń sìn kò ní ṣe obìnrin kan, ó lè ṣe bí obìnrin mẹ́ta àbí mẹ́rin pọ̀. Débi pé tó bá máa bímọ, ó lè bímọ yẹn sọ́wọ́ kan náà.
Ìyanu tiẹ̀ máa ń ṣẹlẹ̀, obìnrin kan lè bí ìbẹ̀rin Táyé Kẹ́hìndé Ìdòwú Àlàbá àkọwá
A lè fi ṣe gbogbo ẹ̀ ká kàn ṣe ẹ̀wọ̀n káwọn èèyàn máa ń sanwó lẹ̀ pé káwọn sanwó, a kàn lè ṣe títí ọdún 3 lẹ̀, ọdún 4 lẹ̀, débi pé àní máa wá lọ́dọọdún mọ́. Ìyẹn ni a máa ṣe gbogbo ẹ̀ pọ̀ ńgbà yẹn kẹ́kọ̀ọ́ fún one time.
Ìlé nìyẹn àbí? Ìlé náà máa pè yẹn o.
In advance.
Abínú yẹ o. Wá gọ́wọ́ rẹ. Màá ṣe mẹ́nẹ́ fún ẹ̀ ń sẹ̀ yìí.
kó fún yín.
Aago tó wà náwó ẹ̀.
Aago 10 ni.
Aago 10 ó ti dá bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, alẹ́.
Mo rẹ́rìn fún ẹ. Torí bó ṣe máa yá wèrè yẹn lẹ́tí jọ ń ṣe láàrin ara yín yẹn o. Báwo ni? Ṣé ngbà máa wá nájọ́ kínní àná tí wọ́n ń sunkún tí mo help ká.
Kò lè tó. Èmi kọ́ ni mo bímọ, òun ló fúnyàn lóyún.
Ẹ ṣe farabalẹ̀ ṣe bóyá bó ṣe sọ bóyá kò yé yín, ẹ jẹ́ kí èmi farabalẹ̀ kí n ṣàlàyé.
Mi níye mọ́ báyà bí?
Ohun tóun sọ kí èmi ra máa sọ díẹ̀ díẹ̀ tó bóun sáré sọ̀rọ̀ bóyá òun lẹ́yìn kẹ́ gbọ́. Èmi màá tún lọ síta, màá wá obìnrin, màá wá fún lóyún, màá wá sọ pé bí oṣù 9 máa fi ń gbé oyún àbí gbà mí oṣù 8.
A ti ẹ̀ ṣe oṣù 7 gan a lè bí first labour, a sáré bí.
Kògbókògbó ọmọ yẹn.
Tó bá ti wá bí àwa gbé wá sídọ̀ yín parí kọ̀kọ̀ fún wa ní.
Ẹ jẹ́ fi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ kàn fún one time.
Màá ṣe mẹ́nẹ́ fún ẹ.
Ẹni tẹ́ ń darúkọ iná ní problem ẹ kàn ṣe mímí.
Bẹ́ẹ̀ ṣe máa jọ kún wèrè ṣẹ́ ni ẹ o. Bẹ́ẹ̀ ṣe máa kún wèrè ṣẹ́ ni ẹ.
Ẹ wọ́n jẹ́ káwa ṣe wèrè. Kò yé mi nǹkan tó sọ. Ẹ má ṣe mẹ́nẹ̀.
Kò sí wàhálà. Aago 10 ti kọjá bí? Ṣé mo pa aago 12 la máa ṣe pèsè ń bí aago kan nìyẹn máa wọlé. Bẹ́ẹ̀ rán bá fi lè tó bá fi tà sí wèrè yín máa ní stardom. Wèrè yín máa ń nà kìkì bí tí wèrè yẹn bá ní star kẹ́ pa mí.
A ní kí ẹ bá wa ẹ kàn bá wa extend time yẹn, ẹ extend time yẹn sí in another 9 months. A máa gbé ọmọ wá fún yín. Ìyẹn ni ẹ kàn kígbe mẹ́nẹ́mẹ́nẹ́ bẹ́ẹ̀ ni pé ó ti ẹ̀ yé mi nǹkan tó ń sọ.
Wèrè báwo?
Lẹ́nu wọn náà wọ́n
Ẹ wo ọwọ́ wèrèwèrè tẹ́ ń sọ mẹ́nẹ́mẹ́nẹ́ tẹ́ ń sọ yìí, mi ò lẹ́mìí wà látòtó báyìí. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún wá sìn. Tó bá yẹ pé bí àwọn àlàmọ́ á pọ̀ jù báyìí, because ẹ̀mí mi gan ti fẹ́. Ẹ wò bá ṣe wá gbọ́jọ́ ta wá yẹn kó tó di pé a mú ẹran kan wá yẹn. Ẹ dá wa padà sí bá ṣe wà gbà. Á fẹ́ gbẹran tẹgbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ kàn dá wa padà sí bá ṣe wà. Tá bá dẹ̀ ti rẹ́ran, a máa wá padà wá máa enjoy owó wa. Because wọ́n láì ti fẹ́ pa mí sí.
àárò rẹ̀ mi àá fẹ́ bọ́ orí apàṣẹ ó máa pa ní orí gan ni o.
Ṣé ó máa rẹwà? Ẹ ó máa ń ṣe kò sí ìpínlẹ̀ àwọn
Ẹjọ́ máa rù náà ni.
Ṣèbí
olùkọ́
Nígbà tó bá
nígbà yẹn àbí kéèyàn kọ́ for the main time àbí?
nù àwọn ní wàá rẹrù.
Kò sí. Ẹ ṣèbí for the main time ni bí èèyàn máa lọ máa. Ẹ ṣáà dá wa padà sí bá ṣe wà tẹ́lẹ̀.
ẹsẹ̀ àárọ̀ náà ń pè yẹn. Ṣé èmi ní kí n fara mi lẹ̀ fẹ́ràn àbí? Màá ṣe mẹ́lẹ́ fún ẹ wàá rẹ̀ rẹ̀ wèrè yẹn máa ní star o. Ó ní kí n dáhùn padà sí bó mo ṣe wà ẹsẹ̀ àárọ̀. Kò sí wàhálà.
Ibo la fẹ́ ọmọ, ibo la fẹ́ ọmọ bàbá yìí sìn? Ṣé kí ló tún fa wèrè inú pé àrọ́ ọmọ ń sìn? Ẹ ṣe fún wa, ẹ fún wa ní time díẹ̀. Ká.
Mo ti fún yín táìmù yẹn o.
Mẹ́nẹ́ nìkan lọ́kàn sọ.
Táìmù yẹn ìyẹn máa fi yá wèrè nìyẹn.
Mẹ́nẹ́. Ha.
Kò sí wàhálà o.
Ń bọ̀lẹ̀ wá lọ báyìí.
Mo ń lọ jẹun. Bẹ́ẹ̀ bá pẹ́ ń bẹ̀ yẹn, wọ́n mẹ̀ dẹ́rù sùn.
Àwọn wo?
Kí ló sọ? Kí ló sọ?
Yóò mọ̀ kúrò ló bá bú wa láì.
Kí ló sọ sí inú èébú?
Wọ́n ní bá ṣe wà pé irúnmọlẹ̀ tí mẹ̀jẹ̀ wa. Irúnmọlẹ̀ wọ́n ló ti mẹ̀jẹ̀ wa.
Àmì ẹ̀rọ mi kalẹ̀. Ìwọ ọmọkùnrin, ibi báyìí ló wá jókòó sí.
Ṣé mo lè jókòó síta ń sìn? Ó ti da wàhálà báyìí. Ṣé ó ti da wàhálà báyìí sìn?
Ṣé ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ sọ nínú ilé ló ṣe bọ́ta tó wá jókòó sí bíbáyìí, ó wá dorí kodò bí àdán, àbí ṣé solution sí nǹkan tí mo bẹ́ sọ lélẹ̀?
Ṣé wo? Solution ṣé wo?
Wo gbogbo bí street ṣe tó, ta lórí tó gbé àpótí tó tẹ̀jọ́kùnrin ibi títí ẹ tó gbé àpótí tó jókòó sí bíbáyìí, ìwọ nìkan ni, ṣé ò ní tìjú ni?
Ẹ mà jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Ọmọ pé mò ń bẹ ẹ sọ́nsọ́dà ìkó fẹ́ gbọ́. Ṣé bí ìṣẹ́ ṣe ń bọ́ àwọn ilẹ̀ bí nǹkan míì yìí ṣó dáa? Iṣẹ́ ṣe títí títí tí ó gbọmọ lọ́wọ́ wa, àbọ̀mọ̀ pé iṣẹ́ ló pọmọ mọ́ wa lọ́wọ́.
Ṣé tó ń sọ̀rọ̀ bí kinní báyìí, ṣé àríṣẹ́ àṣe ni? Àbí ibi tá mẹ́ta jí ìjọ ń ṣiṣẹ́, ṣé iṣẹ́ ẹ wà mọ́ là lọ tá lọ ṣe? Ó wá ní pé ó gbọmọ lọ́wọ́ wa, ṣé èmi mo lu ọmọ pa ni? Àbí èmi mo yẹ pópó tí mo fi pọmọ ni?
Iṣẹ́ ló pamọ́ lọ́wọ́, ìwọ́dẹ̀ ló jẹ́ ká máa wà nínú ìṣẹ́ báyìí torí ọkùnrin ni ẹ.
Èmi.
Ó yẹ kó sọ́ ṣòkòtò ẹ báyìí kó bọ́ síta kó lọ wá ṣẹ̀ṣẹ̀ ni.
Èmi.
Yes, kó yẹ kó jókòó báyìí kó jókòó kó ká ọ̀rọ̀ bí ẹni tó ti ro ilé ayé ara ẹ̀ pin. Wá nǹkan ṣe sọ́rọ̀ ayé wa.
Ṣé mo ríṣẹ́ mi ò ṣe?
Wá.
Àbódìgbà tí má para mi lé fún mi wá káàkiri kí tó rà ní kí rà ní fẹsẹ̀ sí.
Wá ṣe wá nǹkan mi, wá nǹkan ṣe bó jẹ́ pure water ta, má jókòó kalẹ̀ báyìí, kò dáa. Kò dáa fọmọlúwàbí, kò dáa.
Tó bá yà wọ́n náà wàá wá iṣẹ́ lọ ṣe, kó náà máa mú wálé, kò rí bó ṣe ń rí. Kò rí bó ṣe ń rí. Wálé mi mo lu ọmọ pa, mo lu ọmọ pa.
Tara ẹni mò ń bá ẹ sọ.
Tó bá ká lára àwọn náà bọ́ tako lọ wá ṣẹ̀ṣẹ̀. Kò lọ.
Ee, wo pariwo sáwọn tó jẹ lórí.
Àwọn ní làwọn méjèèjì ni.
A máa gbówó wa ká tó kúrò níbí.
Ẹ bọ́tà, ẹ bọ́tà, ẹ bọ́tà, ẹ bọ́tà fún mi bíbá.
Ọ̀nkú dájú Ṣẹ́gun àbí kí lorúkọ ọmọ wọn?
Láńre, dáàdi Láńre ni. Ẹ bọ́tà jàre, ẹ dáhùn kẹ fún mi lọ́wọ́ mi.
Ẹ jáde kẹ́ fún wa lówó jáde. Báwo lè wo a máa gbówó wa ká tó kúrò níbí. Àwọn máa san.
Mi ò tiẹ̀ lọ́dún kankan tán bá kówó tèmi fẹ́ mi o.
Kò sí wọ́n yẹ fẹ́ ṣe wọ́n máa san.
Kọ́ ṣàbọ̀tà bóyá wọn ò ní jáde mọ́lé ni.
Ànígbà ẹ jáde kẹ́ fún wa lówó tẹ́ bá mọ̀ pé ẹ ìnáwó sọ kí ló dé tẹ́ jẹ owó tẹ́lẹ̀. Ẹ jáde kẹ́ fún wa lówó, ẹ fẹ́ ṣorí burúkú ṣá.
Kí ló dé tẹ̀ tí ẹ̀ rajà láì sanwó?
Àsílé.
Olè. Ẹ sílé wèrè wẹ́ bá kó mi kẹ́ bọ́tà jọ.
Ẹ ṣe kí ni? Ooo.
Ẹ wá lọ́tún la àsílé.
Ayé àwọn bàjẹ́ ṣá.
Mo dáràn, mo dáràn, mo jẹ gbèsè o.
Ọbọ láti Ṣẹ́gun. Ẹ wo gbogbo ìtẹ́ ìṣe ìṣeré ni o.
Mo máa jẹ́lẹ̀kùn yẹn bọ́tà ò kẹ́kẹ́ kẹ́kẹ́ mi kọ́ mi.
Àsílé, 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 àsílé,
Ẹ sílé wèrè wọ, ẹ sílé òṣì wẹ́ bá kọ́ mi jọ.
Ẹ wọ́n bá lè ṣe báyìí ẹ jọmọ lówó ẹ̀dẹ̀
àsílé. Ẹ wá lọ́jọ́ mi, ẹ wá lọ́jọ́ mi.
Olè! Olè! Olè!
Àsílé.
Ẹ máa kú kalẹ̀ o, máa kú kalẹ̀ o.
Ẹ rà sọ. Ẹ sọ.
Èèyàn máa ti dọ̀rọ̀ yín wà bí nǹkan tí mo sọ fún yín náà lẹ́ máa tún sọ. Mi ní another option mọ́ o.
Àti ẹ̀rọ àti ẹ̀mí àti
Ẹ ti ṣe kí nìyẹn o. Ẹ wá, àwọn èèyàn wà ní báàlì máa dá lóhùn. Ẹ pàmò yín pọ̀ síbi kan.
ọbẹ̀ náà mò ń bọ̀ sí i, bẹ́ẹ̀ mò ń bọ̀. Ntẹ̀bí wa náà ni pé a ti dúró àbí a ti dàrú dáadáa.
Tó dẹ̀ ti jiná.
Ntẹ̀sọ́dẹ̀ ó yé wa ẹni ọmọ tábà bí la fi máa ṣe.
Ọmọ mi.
Ṣé tábà ti ṣe ẹ̀yẹn tán, òtútù bá tún tó ṣe àwọn máa dé.
Ṣé owó máa dé? Ṣé owó máa dé? Owó máa dé.
Má lọ́ mi ń fún ọ. Má lọ́ mi fẹ́ jọ́ o.
Kí ló sọ? Tó ń gbédè wọn.
Má jògó èèyàn ló mú yẹ̀ wá bí pẹ̀lú arúgbó tá a jó. Màá mọ́ ọmọ kékeré lẹ́yìn sọ ó di kórè lọ́dọ̀ mi o. Mi fẹ́ wàhálà fẹ́ mi o.
Ọwọ́ṣẹ́ ọwọ́ṣẹ́ ní ìṣàwọn lóde Ẹ̀gbá. Ibi wọ́n ti gbé mojú ó jẹ́ mọ́ wọn lọ. Ààrẹ Ẹ̀gbá owó lẹ́mọ̀ ọmọọmọ. Ààrẹ Ẹ̀gbá owó lẹ́mọ̀ ọmọọmọ.
Ó máa jẹ́.
No. Tó bá ti wá dé yẹn, ṣé ó ti tán, ó ti tán, àtúnṣe àdàmú ara mọ́ pé kí
Tó bá ti dé, kakọ̀ máa náwó ni ọkàn wa ti balẹ̀. Àní lóògùn wàhálà mọ́.
Kò sí nǹkan máa ń ṣẹlẹ̀ mọ́ àmọ́ ní jùjù.
ẹ yóò ń ṣe wàhálà. Tó bá pé ẹ fẹ́ gba màálù ni,
Ó tiẹ̀ dé rin gan.
jẹ́ mọ́tò tó ti wà lẹ̀.
Bó jẹ́ mọ́tò, bó jẹ́ ilé la fẹ́, anything tó bá ti lè rà. Torí kò sówó léèyàn ṣe ń pẹ́pẹ́, tó bá ti wà lè kò sí nǹkan tẹ́ béèrè tá ní fún yín.
Wọ́n ní à ń bá wí, wọ́n ní à ń bá sọ̀rọ̀.
Ẹ ra ago ₦10 ní ọ̀nà àlámù. Màá ṣe mẹ́nẹ́ fún ẹ. Ẹ wo anáwé, ọmọ yẹn bá tún bí ní má fi ṣètùtù owó náà lẹ́yìn ọdún kọ̀ọ̀kan. Ẹ gbàdúrà.
Ayé bàbá, ayé bàbá, ẹ wo, mi ò ṣàlàyé ọ̀rọ̀ mi délẹ̀ fún yín. Ṣé ní bí mo ṣe wà yìí, ìyá ti jọ̀tá mi o.
Ó má jẹyìn, ó má jẹyìn.
Kí má sọ nǹkan mi. Ṣé ní bí mo ṣe wà yìí, ọmọ méjì ni mo bí. Ṣàdédé ní iṣẹ́ papọ̀ lọ́wọ́ mi. Káyọ̀ pé mo ti mọ̀ pé mo ṣe máa kúkú kí bá ní ẹ̀ máa ti mú àmá ti fi ṣe nǹkan tá a fẹ́ ṣe ń bí.
Nínú nǹkan tó ń sọ kò tí ì yẹ.
Ẹ yẹ kúrò. Kí ló sọ?
Wọ́n tá a bá ṣe lè tán, ọmọ tá a bá tún bí, àtún wá máa lò lọ́dọọdún.
Wọn ò sọ bẹ́ẹ̀, wọn kò gbèdé wọn.
À
Ó nǹkan tó sọ kọ́ ni ẹ̀ tó bàbá yìí.
Ẹ má jẹyà yẹn torí kòròfo ní ẹ gbé wáyè. Kòròfo ògbín ni wọ́n ti yọ ọ̀gbìn, wọ́n ti sọ̀kára wọn ẹ̀nù.
kí ni sọ?
Wọ́n ní orí kòròfo ló gbé wá sáyé.
Àwọn tó sọ fún yẹn.
Kí ló sọ?
Wà á ṣé mi pè máa mo wá tẹ̀tẹ̀lẹ̀ ni. Wọ́n ní bá wípé olè kòròfo ló gbé wá.
Ó ò dẹ̀ gbédè wọn.
Àwọn ẹ̀ ṣe àtúntò ìyẹn ṣe kínní. Àní bí wọ́n ṣe èmi sọ́pọ̀ lọ́dún ni.
Ẹ bàbá, ẹ wọ́n jàre. Ẹ ní lọ́dọọdún a máa máa ṣe ètùtù. Kí nìkan tá a máa mú wá? Ṣé màálù ni àbí àgbò àbí erin? Kí nìkan tẹ́ pé?
Ọ̀gbọ́n nǹkan pajápajá mọ́ ẹ ní tíṣà. Mo náà mọ̀ yẹn á máa bí dẹ́yìn, á máa fi ṣètùtù. Nígbà tí pajápajá mọ́ tiẹ̀.
Ẹ́ ah ah
Ètùtù ajé.
Ṣé máa lọ?
ẹ bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ wo mi, ọmọ kékeré ara mi ní mí. Tí n bá ń bímọ lọ́dọọdún tí mo wá ń gbélé, mo máa gbó mi ní àlàáfíà fi lówó náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa nǹkan mi ṣe sí.
Ó yá dìde. Ǹdẹ́ ká jókòó fún ẹ. Wàá ṣàwọ̀ ẹnu. Ń dẹ̀ ní jó.
Ìjòwú.
Àǹfààní kan wà ní o. Ọkọ ẹ máa fẹ́ èèyàn míì, máa fẹ́ èèyàn míì síta. Táwọn yẹn bá ti ń bímọ fún ọkọ ẹ, òun náà máa fi ṣètùtù yẹn.
Ìyẹn dà, ìyẹn dà bàbá.
Ṣé wọ́n ń gbé dè wọ́n ṣá?
Ṣé pé òun máa lọ fún obìnrin lóyún ta? Tó obìnrin yẹn bá ti wá ń bímọ, iye obìnrin tó bá ti lè fún ló máa jẹ́ pé kó ṣàfùkọ́ lóyún ká ti gbọ́mọ wá bíbá yìí.
Wọ́n ṣe nǹkan tẹ́sán nìyẹn.
Iná máa nù àmà, òun náà ń bá wí.
Ìyẹn tún ṣe kínní. Ìyẹn ṣe kínní àná.
Ìyẹn dà, ìyẹn dà, ìyẹn dà.
Ìyẹn dà. Ìyẹn dà. Ìyẹn ti àti ó ti yanjú.
Mi ní ara mi ò ní gbóná, màá mójú kúrò, mo ti mọ̀ pé nǹkan tá à ń wá náà ni.
Kẹ́nu ẹ̀ bò, ó ní ṣáwó. Máa ṣe mẹ́nẹ́ fún ẹ. Ẹ̀yin ti náwó bẹ́ẹ̀ yẹn o.
Ṣé ká lọ mú?
Ẹ mẹ́ran tilẹ̀ wá ká à. Okùn ti mẹ́ran o.
Mo ń bọ̀ o. Ó yẹ máa wọlé bọ̀. Ẹ máa wọlé bọ̀. Mo ti kí àgẹ́tẹ̀ máa wọlé bọ̀. Ọ̀gá. Ẹ ọ̀gá, mo pé mo ti ṣí géètì kẹ́ máa wọlé bọ̀.
Ó pè mí.
Ẹ mo pé mo ti ṣí géètì kẹ́ máa wọlé bọ̀.
Wọ́n ní wọ́n ń ta ẹran ọ̀gbẹ́.
Ẹran ọ̀gbẹ́ kẹ́ bẹ́ẹ̀ bá máa rẹ̀ ẹran ọ̀gbẹ́ a máa dábàá tí ọ wọ́n dẹ̀ ti close ilẹ̀ ti ṣú tipẹ́.
Ẹran ọ̀gbẹ́.
Ah, madam, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹran ọ̀gbẹ́.
Madam, kí ló ṣẹlẹ̀? Ilé ilẹ̀ wà yẹn.
Ah, mo fẹ́ jẹ ẹran ọ̀gbẹ́.
Madam.
Ẹran ọ̀gbẹ́.
Madam, ẹ má kí ló ṣẹlẹ̀?
Ẹran ọ̀gbẹ́.
Ọ̀gá, ṣé kò sí?
Mo fẹ́ ẹran ọ̀gbẹ́ ní express.
Ooo, aládùúgbò.
Wọ́n ta ẹran ọ̀gbẹ́ ní express ọ̀nà Ìbàdàn.
Ayé.
Wọ́n ta ẹran ọ̀gbẹ́ ní express ọ̀nà Ìbàdàn.
Kí ló ṣẹlẹ̀? Aládùúgbò. Madam,
Wọ́n ta ẹran ọ̀gbẹ́ ní express ọ̀nà Ìbàdàn.
kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ ra ẹran ọ̀gbẹ́ ní express ọ̀nà Ìbàdàn.
Ọ̀gá yé.
Mo fẹ́ ra ẹran ọ̀gbẹ́.
Kíyẹn.
Ò ń jẹ mí lọ́wọ́, owó mọ́tò ò sanwó.
Èmi kọ́ yé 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 yé.
Ò jẹ mí, ò jẹ mí lọ́wọ́, ò jẹ mí lọ́wọ́, ò jẹ mí lọ́wọ́.
Ayé mi.
Ká má torí owó sọ̀rọ̀ wá dákúnlẹ̀ bọ̀.
Ojúbà onírẹ̀lẹ̀ ó sojú agbéraga kalẹ̀ o. Ògbéni níjà kẹ́rù òbò níjà ọba àjùnilọ. Màmá sẹ́ni tó kọjá àdánwò.